Go.
Praise the name of the Lord.
Hallelujah.
Children of the Lord, praise the name of Master Jesus.
Hallelujah.
Good evening to you, everyone watching us live and direct. We welcome you in the name of the Lord. We welcome you in the name of the Father, the name of the Son, and in the name of the Holy Spirit. My name is Cape Elder Brother Abiodun, and I'm here with our Father in the Lord, our spiritual father, Prophet Jowo Odubowale, and we are from Celestial Church of Christ, Holy Cross Redemption Parish 2, Ajah, Lagos, Nigeria. And this is your program from the stable of the Mount Carmel Crusade, from the stable of the Bell of Salvation Evangelism Ministry. This is your program, and this is our program. Tonight, our Father in the Lord will be speaking on why God permits the righteous to suffer. This is the part two, the reasons why God permits the righteous to suffer. It is interesting for you to know that our Father in the Lord is the spiritual father of Holy Cross Redemption Parish 1, 2, and 3. And also, he is the founder of the Bell of Salvation Evangelism Ministry. And also, he is the founder of the Mount Carmel Crusade. He is an evangelist, he is a teacher, and he is a prophet of the Most High God. Children of God, please, we sincerely apologize for starting quite late. It's due to some logistic problems, but we thank God we are back on now. Please begin to share this video with every contact of yours. It is important to do this so that the message can get across to so many people for the salvation of their souls. Please invite your friends, invite your family, invite your relatives, and share this video with every one of them. And as you do this, God will bless you on every side in the name of Jesus. For prayers and counseling, our Father in the Lord is always here to pray with you, to counsel you. You can call him on 080 33 00 2835. I'll take the number once again: 080 33 00 2835. That's the number to call for counseling and for prayers. And also, you can like us on Facebook at the Bell of Salvation Evangelism Outreach. You can like us on Facebook at Bell of Salvation Evangelism Outreach. And also, you can please subscribe to our YouTube channel, Holy Cross Redemption TV. Holy Cross Redemption TV, that's our YouTube channel. And also, you can like us on Instagram at Juwon Odubowale. Good evening to you, Prophet Juwon Odubowale.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Good evening, children of the Most High God.
Mo kí yín lórúkọ Ọlọ́run ọ̀gá ògo.
I greet you in the name of the Most High God.
Ìyókù ayé yín, ẹ ní lò nínú ìnira.
The rest of your life will not be spent in sorrow.
Ayọ̀ Ọlọ́run yóò máa bá wa gbé.
The joy of the Lord will continually abide with us.
Ní orúkọ Jésù Olúwa wa.
In the name of Jesus our Lord.
Àmín.
Amen.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá,
Children of the Most High God, please do not be offended wherever you are watching us,
pé a ní àwọn ìdíwọ́ kékeré.
that we had some challenges before we started tonight.
Ní orúkọ Jésù, àti ẹ̀yin àti àwa, a jọ ṣe débi èrè.
In the name of Jesus, you and us too, We will walk to where we get the crown of glory.
Ọlọ́run alágbára á tì wá lẹ́yìn.
The mighty one will uphold us.
Ṣáájú, jẹ́ ká lọ sínú àdúrà, ọmọ Ọlọ́run.
Firstly, let's quickly say a prayer, children of God.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, alágbára ńlá, ọba tí ń jẹ́ èmi ni.
Jehovah, Jesus Christ, Holy Michael, O Lord God of the hosts, the mighty one who is I am.
Ní gbogbo ìgbà nìrẹ́ ń fi títóbi rẹ hàn.
Every time you manifest your power, every day you do wonders, and every time you conquer battles for us.
Ní gbogbo ọjọ́ nìwẹ́ ń dára rere. Ní gbogbo ìgbà ló sì ń tẹrí ogun ayé ba. Wákàtí náà rí, Ọlọ́run.
This is the time, O Lord, as your word comes out to the air,
Bí ọ̀rọ̀ rẹ ti ń jáde sínú afẹ́fẹ́, gbogbo ipá èṣù lónìí, Olúwa máa gbèdè.
every stronghold of the enemy consume them.
Gbogbo àjèjì ẹ̀mí, lórúkọ Jésù, máa dé ní ìgbèkùn.
Every stage powers consume them.
Gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ mi ní wákàtí yìí, gbogbo agbára ìdènà níbẹ̀, jẹ́ kó gbiná dànù.
Wherever they are hearing us at this point in time, every power of stagnation be destroyed.
Gbogbo agbára ọ̀tá ní kẹ́ sọdòfo.
Every power of the enemy be destroyed.
Bí ọ̀rọ̀ náà ti ń jáde, jẹ́ kó tú ìdè.
As this message comes out, let it liberate one.
Bí ó ti ń jáde, jẹ́ kó ṣe ìlàjà.
As the message comes out, let it liberate one.
Bí ó ti ń jáde, jẹ́ kó ṣe dídára.
Let it do something good.
Bí ó ti ń jáde, Ọlọ́run àwọn ọmọ ogun, jẹ́ kó mú àánú àti àlàáfíà wọnú ayé wa.
As the message comes out, God of angels, let it bring mercy and goodness to our lives.
Bẹ́ẹ̀ ni kó rí, alágbára.
So shall it be, O Lord, in the name of Jesus our Lord.
Ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Amen.
Ẹlẹ́ẹ̀kan sí, mo kí yín, ọmọ Ọlọ́run.
Once again, children of God, I welcome you.
Ní orúkọ Jésù, ayọ̀ yín ò ní pàdé ìbànújẹ́.
In the name of Jesus, your joy will not be met with sorrow.
Ìlérí Ọlọ́run ò ní fò yín dá.
The promise of God will not elude you.
Lórí àkórí tí a ń bá bọ̀ náà la ṣe
We are still on the theme, the topic we have been discussing on earlier.
Ìyẹn ni "Why God permits righteous to suffer."
And that is the reason why God permits righteous ones to suffer.
Kí ìdí rẹ̀
And what are the reasons
tí Ọlọ́run fi jẹ́ kí àwọn tí wọ́n ti gba Ọlọ́run gbọ́ pàápàá, àwọn tí wọ́n ti ń tẹ̀lé Ọlọ́run, kí irú wọn tún máa jẹ ìyà?
that God had allowed those that believe in God, those that are followers of Christ, And for such people to suffer again?
A ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ láti bí ọ̀sẹ̀
We are discussing on this particular week for past week now.
A tún sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ.
Also, last week we discussed on this topic.
Bí ó tilẹ̀ jẹ́ wípé ìpọ́njú nínú ayé ọmọ Ọlọ́run àti ayé ẹni tó kì í sin Ọlọ́run, Kèfèrí ni o,
Despite the fact that there are lots of tribulations in the house of and also in the life of those that do not worship God. Maybe you are a pagan,
àbí Muslim ni o, àbí Christian, gbogbo apárápátá, ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni wá.
or you are a Muslim, or you are a Christian. Every one of us, we are children of the Most High God.
Kò sí ẹni tí òrìṣà dá nínú wa.
There is none of us that is being created by idols.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a ní ọ̀tá kan tí a ń pè ní èṣù,
But despite all these, we have an enemy who we know as Satan,
tó jẹ́ ọ̀tá ènìyàn láti ìpilẹ̀ṣẹ̀ ayé.
who happens to be the enemy of mankind from the beginning of the world.
Gbogbo ìgbà lòun sì ń fẹ́ kí ènìyàn kó kọsẹ̀.
And every time he always wants man to stumble.
Gbogbo ìgbà ló ń retí kí ọmọ ènìyàn kó jẹ̀yà.
Every time he always expects that mankind should suffer.
Nítorí tí ènìyàn tọ ẹlẹ́dàá rẹ̀ lẹ́yìn.
Just because man has decided to follow his creator.
Ṣùgbọ́n bó o bá gbàgbọ́ nínú Ọlọ́run, mo fi dá ẹ lójú wípé gbogbo ìjìyà yẹn máa wá sópin one day.
But if you believe in the Most High God, I make you to know very well that, that all those suffering will come to an end on the day.
Tó o bá ti lè tẹ̀lé Ọlọ́run, Sátánì máa yàgò lọ́nà ẹ, nítorí kò lágbára níwájú Ọlọ́run.
Only if you can follow God, Satan will run away from you because he had no power in the presence of God.
Nítorí náà, ọmọ Ọlọ́run, ohun tí a jọ ń gbéyẹ̀wò láti ọjọ́ ìwá rèé,
For this reason, children of God, what we are talking about for the past 2 weeks is this, that this very world that we are in,
wípé ayé tí a jọ wà yìí, láti ìgbà tí Ọlọ́run ti lé Sátánì sí ilẹ̀ ayé,
from the time Satan has been sent into this world,
èṣù ti wọnú ayé pẹ̀lú ìbínú.
Satan entered into the world with lots of anger.
Ó wọlé ayé pẹ̀lú ìbínú ńlá.
He entered into the world of anger.
Kì í ṣe Ọlọ́run ló sí kì í ṣàwa èèyàn.
He's not angry with God, but angry with man.
Ó ń lépa ní gbogbo ìgbà
He's always seeking ways at every time
wípé ètò tí Ọlọ́run ṣe nínú ayé ẹ̀dá,
that the provisions God has made in the life of man, that made him to create man in his own image.
tí Ọlọ́run fi dá wa ní àwòrán rẹ̀, Èṣù ń lépa láti ba èrò Ọlọ́run jẹ́ nínú ayé ọmọ ènìyàn.
Satan is running after in making sure that such plans are destroyed.
Nítorí náà, ènìyàn pẹ̀lú láti lépa.
And for that reason, man himself needs to work.
Kí èèyàn lépa, kó sapá, kó lo agbára láti lè jẹ́ ti Ọlọ́run.
You need to chase after. You need to strive. To use all your power to be for God.
Bí ìbá jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa lè wo Ọlọ́run.
If not for this, no one will be pleasing to God.
Kò sì sẹ́ni tó máa lè jogún ìyè.
And no one will enter eternal glory.
Nítorí náà, ìrẹ tó ń wò mí, ọmọ Ọlọ́run, mo rọ̀ ọ́ ní wákàtí yìí wípé kò ní ìpinnu tó lágbára nítorí èṣù ọ̀tá wa.
For you watching me, children of God, I beseech you at this very hour. Have a strong resolution because Satan, our enemy, so that the promises of God that I go to prepare a place for you, so that that promises can come to fulfillment,
Kí ìlérí Ọlọ́run wípé èmi ń lọ pèsè àyè sílẹ̀ dè yín, kí ìpinnu yẹn kó lè ṣẹ lórí ẹ, láti lè jẹ́ kí nípa Jésù Kristi olùgbàlà ká padà sínú ọgbà dáradára tá a pàdánù rẹ̀.
so that through Christ Jesus we can return back to the good garden we have forsaken.
Ìyẹn là ń pè ní ìjọba Ọlọ́run.
That is what we call the kingdom of God.
Mo gbàdúrà fún ọ tó ń wò mí wípé ní orúkọ Jésù, ẹ làálàá ẹ̀ ò ní já sófo.
I pray for you watching me that in the name of Jesus, your toil will not be in vain.
Ṣùgbọ́n jẹ́ ká túbọ̀ jọ múra láti wá Ọlọ́run sí i.
But let us prepare more to seek the face of God again.
Torí ìwé mímọ́ sọ wípé ìpọ́njú yẹn, a bí ènìyàn sínú ẹ̀ ni, kò ṣeé sá fún.
The Bible recorded that that tribulation, a man has been born in it. You cannot run away from it.
Ṣùgbọ́n Ọlọ́run lè gbà wá nínú ẹ̀.
But God Himself can save us from it.
Ìwé Jóòbù orí 5 ẹsẹ̀ rẹ̀ 6 sí ìkeje àti ìkẹjọ, ó jẹ́ kó di mímọ̀ wípé bí ìpọ́njú kò tilẹ̀ ti inú erùpẹ̀ jáde wá,
The book of Job, chapter 5, from verse 5 to 7. To from 5 to 8. Made us to know very well that although affliction cometh not forth of the dust,
tí ìyọnu kò sì tinú ilẹ̀ hù jáde wá.
neither doth trouble spring out of the ground.
Ó fi yé wa wípé ṣùgbọ́n a bí èèyàn sínú wàhálà, gẹ́gẹ́ bí ìpẹ́pẹ́ iná ti ta sókè.
Yet man is born unto trouble, as the sparks fly upward.
A bí ènìyàn sínú wàhálà.
Man is born unto trouble.
Ìpọ́njú ò hù láti inú ilẹ̀ bí àwọn igi àti ewébẹ̀ gbogbo ti hù.
Affliction did not just come out from the dust, just like the plants and the vegetables just did.
Ṣùgbọ́n a bí ènìyàn sínú ìpọ́njú ní Bíbélì pé.
But man has been born into tribulations according to the Bible.
Ẹsẹ̀ rẹ̀ 8.
Verse 8.
Sọ́dọ̀ Ọlọ́run lé èmi lè máa ṣe àwárí.
I will seek unto God. I will seek unto God and unto God,
Lé ọwọ́ Ọlọ́run lé èmi lè máa fi ọ̀ràn mi lé.
and I commit my cause.
Nínú ayé yìí, a bí èèyàn sínú ìpọ́njú.
In this very world, man has been born into affliction.
Ṣùgbọ́n bó o bá ṣe àwárí lọ́dọ̀ Ọlọ́run, tó o bá fi ọkàn rẹ lé Ọlọ́run lọ́wọ́, wàá rí i wípé dájúdájú agbanilágbàtàn ni.
But if you search from God, submit your heart to the hands of God, you will see very well that that truly He is the Savior and He will save you from this suffering.
Á gbà ẹ́ lọ́wọ́ ìyà. Nítorí náà, ọmọ Ọlọ́run, jẹ́ ká jọ tẹ̀síwájú nínú ètò tòní.
For these children of God, let us proceed into this message.
Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí náà nìyẹn.
What I will be speaking on is this very thing.
Ṣùgbọ́n mo ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ.
But I said last week,
A jẹ́ kó di mímọ̀ wípé ìwà ènìyàn, ìṣesí ènìyàn, èrò ènìyàn, ó lè fi èèyàn sínú wàhálà.
I made you to know that that your behavior, your behavior, the thoughts of your heart can cause you to be in affliction.
Tí èrò rẹ̀ bá burú, á wọnú ìdààmú àti ìṣòro, á wọnú wàhálà ayé.
If your thoughts are evil, you will go into suffering and problems. Such a person will go to the problems of this world.
Èrè èèyàn lè fi sínú ìṣòro ńlá.
Your thoughts can cause you to enter into troubles.
Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ ó lè fi èèyàn sínú ìnira àti sínú ìgara.
And likewise, sin can bring you into affliction and also into problems.
So ènìyàn láti ṣọ́ra.
So you need to be very careful.
Ọmọ Ọlọ́run, à ń láti ṣọ́ra.
Children of God, we need to be very mindful.
Ká pa ahọ́n wa mọ́.
We should bridle our tongue.
Ká pa ẹnu wa mọ́.
We should shut our mouth.
Ká rọra lo ahọ́n wa.
We should use our tongue wisely.
Ká sì rọra sọ̀rọ̀.
And we should speak wisely.
Púpọ̀ ọ̀rọ̀ nínú ẹ̀ la ti ń ṣìṣe o.
Because most of the words, we make mistakes from our words.
Púpọ̀ ọ̀rọ̀ láti gbà ń kọlu Ọlọ́run.
Lots of the words we speak, we stumble upon God.
Ṣùgbọ́n tá a bá lè tọ̀ Ọlọ́run lọ pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn, agbanilágbàtàn ni.
But only if we can go to God with a humble heart, He is the Savior.
Ṣùgbọ́n lónìí, mò ń sọ nípa olódodo ènìyàn.
But tonight, I am talking about the righteous man.
Olódodo ènìyàn.
A righteous man.
Bí ẹlẹ́ṣẹ̀ àtàláìmọ̀ Ọlọ́run àti aláìwà bí Ọlọ́run, bí àwọn bá ń rí ìjìyà ẹ̀ṣẹ̀,
If a sinner and those that do not know God and those that are not like God, if those ones are suffering for their sins, that we know that it's because of their sins they are suffering.
tí a mọ̀ wípé ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ni, Èwo ni ti olódodo?
Why now the righteous one on the cross of Calvary?
Ní orí igi àgbélébù, Níbẹ̀ ni wọ́n kan Jésù mọ́.
That was where Christ was nailed.
Wọ́n nail ẹ̀, wọ́n sì fi olè kan sápá ọ̀tún àti sápá òsì.
He was nailed between two thieves.
Ìkan sọ̀rọ̀ òdì sí Ọlọ́run.
One spoke rudely, rudely to God.
Wípé àwọn tiẹ̀ mọ ara àwọn pé ọlọ́ṣà làwọn.
That we know that we are thieves.
Èwo ni tẹni tí ó jẹ́ pé ọmọ Ọlọ́run tó tún wá ń jẹ̀yà?
What about this child of God who is now suffering with us?
Nítorí náà, kò síbi tí a máa sá sí o.
So there's nowhere we run to.
Jésù Kristi tó jẹ́ ọmọ Ọlọ́run, ẹni tó mú ìgbàlà wá sí ayé, ó jẹ̀yà bí arúfin, ó jẹ̀yà bí ẹlẹ́ṣẹ̀.
Jesus Christ, who happens to be the Son of God, the one who brought salvation into the world, he suffered like a criminal. He suffered like a sinner.
The same ìṣó náà fi jọ kàn wọ́n.
It was that same nail that was used on the thief that was used on Christ.
The same orí igi àgbélébùú náà jọ wà.
They were both nailed. All of them were nailed on the cross.
Wọ́n jọ ń joró ni.
They suffered that pain and he could not speak.
Kò kàn sọ̀rọ̀. Kò sọ̀rọ̀.
He did not speak.
Kò sì egungun ẹ̀ kọ́kọ́ ò fọ́.
And none of his bones were broken.
Ṣùgbọ́n ó ń joró nínú ara.
But he was in lots of pain and agony.
Ó ń joró ẹ̀ṣẹ̀ tí kò ṣẹ̀.
He suffered for the sins he did not commit.
Ó ń joró nítorí tèmi.
He suffered because of me.
Ó ń joró nítorí tiẹ̀.
And he suffered because of you.
Àwọn nǹkan tó fa ìdààmú wá kì í ṣe látọwọ́ Jésù.
These are the things that brought problems. They were not from Christ.
Ṣùgbọ́n nítorí tó ń jẹ́ ọmọ Ọlọ́run, ó wá kú nítorí ẹ̀ṣẹ̀ wa.
But because he happens to be the Son of God, he died because of our sins.
Kí èyí tí a ti jogún látọ̀dọ̀ bàbá ńlá wa Ádámù àti ọ̀dọ̀ ìyá ńlá wa Éfà tí ó mú kí Ọlọ́run lé wa jáde kúrò ní ọgbà dáradára.
For the one that we have inherited from our forefather Adam and our foremother Eve made God to chase us out of the Garden of Eden.
Jésù farada ìyà àti àpá ìṣó.
Jesus suffered the pain and the anguish of the cross.
Ó farada ìyà àti nínà.
He suffered the tribulations and the beating.
Ó farada nínà àti ọ̀kọ̀ ní ẹ̀gbẹ́.
He suffered the whipping, the beating and the spear he was speared.
Ó farada dé ẹ̀gún
He suffered the thorn of crowns made for him.
kí àwa lè di aláyọ̀ nínú Ọlọ́run.
Just for us to be joyful in Christ.
Nítorí náà, mò ń sọ nípa olódodo ènìyàn.
That is why tonight I am talking about the righteous one.
Ṣé ó yẹ kó tún jẹ̀yà?
Why would such righteous people now begin to suffer again?
Olódodo ènìyàn kò yẹ kó jẹ̀yà.
A righteous man should not suffer.
Ṣùgbọ́n ìyà tí olódodo ní ọ̀pọ̀ ìgbà ó yàtọ̀ sí ti ẹlẹ́ṣẹ̀.
But the suffering of the righteous lots of times is quite different from that of the sinner.
Ìyẹn ni mo fẹ́ ṣàlàyé fún wa lónìí.
That is what I will be explaining to you tonight.
Ẹlẹ́ṣẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ òun lòun ń jẹ̀yà.
A sinner knows that he's paying for the sin, but the one who is chasing after truth, and every time is looking for ways to please God.
Ṣùgbọ́n ẹni tó ń lépa òdodo, gbogbo ìgbà ló ń wá láti wu Ọlọ́run sí. Gbogbo ìgbà ló ń làkàkà láti gba àwẹ̀, láti fi fún ara ẹ̀ mọ́ àti láti lè jẹ́ ìríjú Ọlọ́run.
Every time he's fasting and praying, just to keep himself holy, to be a vessel unto honor Christ.
Ó yẹ kí ìyà jìnnà sí i.
Suffering should be far from such a person.
Ṣùgbọ́n mo fi ń dá ẹ lójú, ọmọ Ọlọ́run, wípé kò ṣeé ṣe rárá.
But I make you to understand tonight that that it is not possible at all.
Kò ṣeé ṣe fún ọmọ Ọlọ́run láì má rí ìjìyà.
It is not possible at all for a child of God for not to for to escape suffering.
Torí ẹni tá à ń tẹ̀lé, òun ni Jésù Olùgbàlà.
Because the one who will follow is Jesus the Savior.
Jésù tí a ń sọ̀rọ̀ yìí, tí a ń pè ní ọmọ Ọlọ́run ọ̀gá ògo, bí òun pẹ̀lú bá lè jẹ̀yà, táwa ni àwa o?
This Jesus we are talking about, that we call the Son of the Most High God. If he himself suffered, who are now we?
Àti wípé mo sọ ní ìparí ọ̀rọ̀ mi ní ọ̀sẹ̀ tó kọjá lọ wípé ìyà olódodo ní ọ̀pọ̀ ìgbà ó jẹ́ ohun àfọ̀mọ́ àti àtúnṣe ńlá fún ọmọ Ọlọ́run láti lè wu Ọlọ́run sí.
And also, I said in my concluding speech last week that the suffering of the righteous most times are just to cleanse one and just to remold one for a child of God so as to please God more.
Nítorí náà, ìrẹ tó ń ṣe làálàá, ìrẹ tó ń sin Ọlọ́run, tó tún ní àwọn ìṣòro kéékèèké, má bara jẹ́, má bọkàn jẹ́.
For this reason, you that you are striving, you that are worshiping God, and you still have one or two shortcomings and sufferings, please do not be sorrowful.
Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ dájú wípé àwọn ìṣòro tó ní yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fàyè gbà láti lè jẹ́ kí á rí i wípé ó jẹ́ ti Ọlọ́run.
But I want you to know very well that those problems that you have, God has just allowed them just for you to see very well that you belong to Christ.
Gbogbo wa la gbọ́ nípa ìtàn arákùnrin kan tí a ń pè ní Job.
All of us know about the story of Job.
Nínú Job chapter 1, wàá rí àwọn ohun tó ṣẹlẹ̀ sí Job, wípé Ọlọ́run fúnra ẹ̀ ló jẹ́rìí sí wípé ènìyàn òun ni.
In the book of Job chapter 1, you will look at the things that happened to Job. That it was God himself who confirmed it, that he happens to be his own man.
Bíbélì pè é ní olódodo ènìyàn.
The Bible recorded that Job was a righteous man.
Ó pè é ní olódodo ènìyàn.
The Bible recorded that Job was a righteous man.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bí Jóòbù ti ṣe olódodo tó, bí ó ti ṣe ń pa òfin mọ́ tó, bí ó ti ń ṣe ìfẹ́ Ọlọ́run tó, ó jìyà.
But despite this, as being righteous and truthful he was, as keeping the commandments of God and he did, as he was always doing the will of God, he suffered.
Ìyà tiẹ̀ tó wá pọ̀.
And he suffered was so much.
Ó jìyà, ó tún rí àdánwò.
He suffered and he was tempted.
Ó rí àdánwò, ó tún rí wàhálà.
He was tempted and he got into troubles.
Wàhálà yẹn pọ̀ tó tún kọ àwọn ọmọ.
The problems were so much that it affected his children.
Wàhálà yẹn pọ̀, ó kan ìyàwó.
The problems were so much it affected the wife.
Wàhálà yẹn pọ̀, ó mú gbogbo ohun ìní ẹ̀ parẹ́.
The problems were so numerous, he lost everything he had.
Ìṣòro yẹn pọ̀ tó fẹ́ mú ẹ̀mí Jóòbù lọ.
The problems were so much it almost took his life.
Ṣùgbọ́n nítorí tó jẹ́ olódodo àti nítorí tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, nítorí tí òun ṣe ti Ọlọ́run, ẹ̀mí Ò bá ìṣòro yẹn lọ.
But because he was righteous and because God was with him and because he was with God, His life was not lost in that problem.
Wọ́n kọ ọ́ sílẹ̀ fáwa tí ìgbẹ̀yìn ayé ń bọ̀ wá dé bá.
But it was recorded for we that with the end of the world will
Ká lè rí ìkà dájúdájú wípé olódodo ní ọ̀pọ̀ ìgbà á máa jẹ̀yà.
so that we can read it and know very well that that truly the righteous one many times will suffer.
Ṣùgbọ́n nínú ìṣòro yẹn, Ọlọ́run máa gbà á.
But in that suffering, God will save one.
Ọlọ́run máa gbà á.
God will definitely save one.
À ń rí ìkà nínú ìwé Job.
We saw that we read it in the book of Job.
Bí èṣù ti bà ohun ìní ẹ̀ jẹ́.
Just the way that Satan destroyed all his possessions.
Èṣù bà gbogbo ohun tó ní jẹ́.
Every property he had, the devil destroyed them.
Ó sì bà àgọ́ ara ẹ̀ jẹ́.
And even destroyed his own body too.
Ó fi àìsàn ṣe é.
He made him to fall sick.
Síbẹ̀síbẹ̀, ó tún pa àwọn ọmọ rẹ̀ obìnrin àtọkùnrin.
And despite all this, he killed all the children of Job.
Ẹ wo bí ìnira àti ìṣòro yẹn ti pọ̀ tó.
Take a look at the suffering and the anguish he went through.
Síbẹ̀síbẹ̀, nítorí tí Jóòbù jẹ́ ìní Ọlọ́run.
But despite all this, because Job was a God man,
Síbẹ̀síbẹ̀, nítorí tó gbàgbọ́ náà Ọlọ́run ọ̀gá ògo.
despite this, because he knew that he believed in the Most High God, he did not speak evil to God.
Kò fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Ó sì túbọ̀ ń gbàdúrà sí Ọlọ́run.
He kept on praying to God.
Ìyàwó tó fẹ́, tó fẹ́ràn ẹ̀, tó jọ ṣe ìgbéyàwó, tí wọ́n jọ bímọ, tí wọ́n jọ lọ́lá.
Even the wife he got married to, the wife he loved and they got married together, that they had the wife, they had the children and the property together.
Ó dé stage kan, ìyàwó tó ní ní pé,
At a time, the wife came to him and said,
ṣé o ò lè bú Ọlọ́run kọ́ Ọlọ́run kúkú lù ẹ́ pa ni?
"Why not just insult God and let God just kill you?
Ìyà yìí ti pọ̀ jù.
This suffering is so much for you.
Pàdánù ohun ìní.
We have lost all our property.
Àwọn tó hàn lọ́lá, tó hàn lówó ò ní nǹkan kan mọ́.
We have lots of property now, but we had nothing anymore.
Àwọn ní ọmọ 10.
We have 10 children.
Gbogbo 10 kú lójú wa.
All the 10 children died.
Ó sì ń ké pe Ọlọ́run ẹ̀yìn.
And you still keep crying on this your God.
Ó dẹ̀ bú Ọlọ́run kó kú.
Why not insult God and just die?
Síbẹ̀síbẹ̀, ènìyàn Ọlọ́run wí pé, ṣé èèyàn lè gba rere kó má gba búburú?
But despite all this, the man of God said that can you get good without getting evil?
Nítorí náà, ìrẹ tó ń gbọ́ mi, tó dẹ̀ jẹ́ni tó ń sìn, bóyá pásítọ̀ ni ẹ́, àbí olùṣọ́àgùtàn, àbí deacon, àbí deaconess, èyíkéyìí yòówù kó lè jẹ́, fọkàn ẹ balẹ̀ o.
For this reason, you listen to me. And you are one that worship God. Maybe you are a pastor, or you are a shepherd, or you are a deacon, or you are a deaconess. Whatsoever you think you are, let your mind be at rest.
Gbogbo ìṣòro àìní yẹn, má jẹ́ kó dà ẹ́ láàmú.
All these problems of life, do not be troubled by them.
Nítorí ó wà lẹ̀.
There are lots of reward for you.
Àwọn èrè tó pọ̀ ju ohun tí ayé yìí lọ.
There are lots of reward for you. More than the worldly things.
Ọlọ́run tọ́jú ẹ̀ sílẹ̀ díẹ̀.
God has kept them for you.
Nítorí náà, ọmọ Ọlọ́run, ní wákàtí yìí, mo sọ fún ẹ bí obìnrin, má bẹ̀rù, má fòyà.
For this reason, children of God, at this very time, I am telling you as a woman, do not be afraid.
Ìṣòro ẹ títí di òní, ó máa dohun ìtàn lọ́la.
Your problem till very day will become an history tomorrow.
Àwọn wàhálà tó o níyẹn, ó máa dohun ìgbàgbé.
The problems that you have will become history tomorrow.
Nítorí Ọlọ́run ní ètò tó dára fún Ó ní ètò tó dára fún ayé ẹ.
Because God had good provisions for you. He had good provisions for you. It was counted unto him for righteousness.
Ó gba Ọlọ́run gbọ́.
Abraham believed in God and was counted unto him for righteousness.
A kà á fún òdodo fún Ìrẹ tó ń sin Ọlọ́run.
You that serve God.
Ní gbogbo ìgbà, máa retí pé Sátánì wà lẹ́gbẹ̀ẹ́.
Every time, know very well that Satan is just by your side.
Ní gbogbo ìgbà, gbàgbọ́ wípé Ọlọ́run wà lọ́dọ̀ ẹ̀.
Every time, believe that God is with you.
Gbọ́ nǹkan méjì tí mo wí o.
Listen to the two things I said.
Ní gbogbo ìgbà, gbà wípé Sátánì wà nítòsí.
Every time, believe that Satan is just near you.
Tó ń sin Ọlọ́run, tó gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run.
You serve God so much. You rely on God so much.
Ní gbogbo ìgbà, gbàgbọ́ wípé Ọlọ́run wà lẹ́gbẹ̀ẹ́.
Every time, know that God is just with you.
Àwọn ìṣòro tó ní, Ọlọ́run mọ̀ nípa.
The problems that you have, God is aware.
Àwọn wàhálà tó ní, Ọlọ́run mọ̀ nípa.
Your problems, God is very much aware of them.
Òun la ṣe tún sọ fún ẹ nípa olódodo ènìyàn.
That is why I'm telling you about the righteous man.
Nípa olódodo ènìyàn.
About the righteous man.
Bàbá ńlá wa Abraham, ó jẹ́ ẹni tó gba Ọlọ́run gbọ́.
Our forefather Abraham was a believer in God and he was a righteous man.
Ó sì jẹ́ olódodo ènìyàn. Bí èṣù ti dá láàmú tó, bí ìṣòro ti pọ̀ tó nínú ayé ẹ̀, síbẹ̀síbẹ̀, ó dúró ti Ọlọ́run.
Despite the problems of Satan, despite the problems he had in his life, despite all these problems, he was fervent in the Lord.
Kò yẹsẹ̀ rárá.
He did not deviate.
Ó wà pẹ̀lú Ọlọ́run.
He was with God and he believed so much in God that he does not do evil to those that rely on him.
Ó sì gba Ọlọ́run gbọ́ wípé kì í ṣe ibi sí àwọn tó gbẹ́kẹ̀lé. Ṣùgbọ́n a máa dán àwọn olódodo èèyàn láti mọ bí ọkàn wọn ṣe rí.
But he always tempts the righteous one to know the state of their heart.
Hallelujah.
Hallelujah.
Nítorí náà, ìrẹ tó ń gbọ́ mi, Abrahamu bàbá ìgbàgbọ́, síbẹ̀síbẹ̀ ó ní àwọn ìṣòro.
For this reason, you that are watching me, Abraham, the father of faith, despite all these, had some problems.
Bí ó ti jẹ́ ti Ọlọ́run, tọ́lọ́run sì jẹ́ ti tí ìyàwó ẹ̀ sì gba Ọlọ́run gbọ́, tí ọkọ gba Ọlọ́run gbọ́.
As he was with God and God was with him, and also his wife believed in God.
Irú wọn kọ́ ló yẹ kó ní ìṣòro àìrọ́mọbí.
It is not such a family that should have the problem of barrenness.
Irú wọn kọ́ kó ní ìṣòro tó yẹ kó wọ́n gbàdúrà gbàdúrà kí ìṣòro náà má kúrò.
It is not such a family that should pray for a particular thing and it not come to fulfillment.
Ṣùgbọ́n a tún kọ eléyìí sílẹ̀ nítorí rẹ tó ń wò mí.
But it was recorded because of you watching me.
A tún kọ eléyìí sílẹ̀ nítorí èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀.
All this was recorded because of we
Wípé olódodo lè gbàdúrà kó má tètè rí èsì.
That a righteous man can pray without getting answers immediately.
Ìyẹn ò ní kó o padà lẹ́yìn Ọlọ́run.
That is not saying you should deviate.
Ìyẹn ò ní kó bọ́ṣọ ògo sílẹ̀.
That just says you should remove your garment of glory.
Ìyẹn ò ní kó kọ ilé Ọlọ́run sílẹ̀.
That just saying you should forsake abandon the house of God.
Àwọn ìṣòro tó o ní ò ní kó padà sọ́dọ̀ èṣù.
All the problems that you have is not saying go back to Satan.
Gbàgbọ́ wípé ìṣòro wa ó dẹ̀ máa lọ.
Believe that the problems have come and definitely they will go.
Àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ ṣáájú tiwa, àwọn bíi babaláwo Abraham, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé olódodo, ẹni tó bá gbàgbọ́, ó máa ní ìyè.
Those that were believers before us, those like our father Abraham, they made us to understand that that truly God is truthful. Those that believe in Him will be saved forever.
Jóòbù dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé bí èèyàn ti ń sin Ọlọ́run, bó ṣe ń gba rere ló máa gba ibi o.
And Job made us to know also that as man worships God, as you get good, you also get evil.
Kò sí bóyá máa sin Ọlọ́run tí ò ní gba ibi.
There's no way you will get worship God without getting evil also.
So nítorí ìdí èyí, fọkànbalẹ̀, ọmọ Ọlọ́run.
We need for this very reason, let your mind be at rest, children of God.
Tẹra mọ́ láti máa sìn ín.
Continue to praise and worship God.
Tẹra mọ́ láti máa ṣe ìfẹ́ rẹ̀.
Continue to do the will of God.
Wàá rí i wípé ní orúkọ ńlá ti Jésù.
You will see very well that
Bẹ́ẹ̀ ni ó ń gbàdúrà, kò rí nǹkan tó ń fẹ́.
He kept praying without getting an answer.
Ó torílẹ̀-èdè dé orílẹ̀-èdè.
He went from nation to nation, from fasting to fasting, praying in the morning and in the night.
Ó tinú àwẹ̀ dénú àwẹ̀. Àdúrà lóru, láàárọ̀ àti lọ́sàn-án. Ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run.
His reliance was on God.
Síbẹ̀síbẹ̀, àwọn tó ń retí kò rí gbà.
But despite all this, the things he was expecting, he did not get.
Kò dẹ̀ padà lẹ́yìn Ọlọ́run.
But he did not return from God.
Kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run.
He was not wavering in the presence of God.
Ó gbàgbọ́ pé ẹni tó ṣèlérí máa mú ṣẹ.
He believed that the one who has made the promise will definitely fulfill.
Ìrẹ ọmọ Ọlọ́run, má dára ẹ láàmú.
You child of God, do not suffer yourself.
Má dára ẹ láàmú rárá.
Do not trouble yourself.
Ìlérí Ọlọ́run máa ṣẹ.
The promises of God will come to fulfillment.
Gbogbo ìgbà ló ń rí wípé Ọlọ́run gbé ẹ lọ síbi gíga.
Every time you see that God has upheld you, continue to pray.
Níṣe ni kó tẹra mọ́ àdúrà. Sátánì ló ń dí ẹ lọ́wọ́.
Satan is the one stopping you.
Àwọn ìwà ló ń dí ẹ lọ́wọ́.
Your behavior is even stopping you.
Jẹ́ kí ìwà ẹ túbọ̀ dáa
Make your behavior very good within you and God.
láàrin ìwà àti Ọlọ́run. Jẹ́ kí àlàáfíà kó túbọ̀ jọba.
Let peace be reign between you and God.
Wàá rí wípé kò sí ẹni tó ń ṣèlérí tí ò ní mú ṣẹ.
You will see very well that there is not, you will not make the promises without fulfilling them.
Ẹni tó ṣèlérí, ó máa mú ṣẹ.
The one who has made the promises will definitely fulfill them.
Verse 21.
Verse 21.
Nígbà tí ó sá ti mọ̀ dájúdájú pé
And being fully persuaded that
ohun tí òun bá ti lérí,
that what he had promised, he was able also to perform.
ó sì lè ṣe é. Nítorí tí ó mọ̀ nínú Ọlọ́run dájúdájú pé ohun tí Ọlọ́run bá lérí ẹ̀, ó lè ṣe é.
Because he knew in himself that God truly, that whatsoever God has proclaimed, he will definitely fulfill.
Ìwọ náà fọkàn ẹ balẹ̀.
You also let your mind be at peace.
Bóyá àìlówó lọ́wọ́ ni.
Maybe it's because you don't have money.
Ọmọ Ọlọ́run, má jẹ́ kó dà ẹ́ láàmú.
No, God, do not be troubled with this.
Ẹlòmíà torí pé kò sówó lọ́wọ́ òun,
Some people will, because they don't have money, will no longer go to the house of God on Sunday.
kò ní lọ sílé Ọlọ́run lọ́jọ́ Sunday. Á wí pé kán máa dáwó kó jó.
Say, how would they keep paying offerings and they will not be able to pay?
Ìgbàgbọ́ ẹ̀ òkun tó ni o.
Your faith is not strong enough.
Wọ́n bá ń dáwó tó jókòó, ìyẹn ò ní kó má Ọlọ́run má ṣe tiẹ̀.
If they are offering the money and you are seated, that is not stopping God from performing wonders in your life.
Ìyẹn ò ní kọ́lọ́run má ṣe tiẹ̀.
That is not stopping God from performing wonders in your life.
Ṣebí ìgbà tó ní òun dá.
Because when you had, you gave the money.
Àní kò sin Ọlọ́run.
We are saying worship God.
Ẹ̀sìn là ń bá ẹ sọ.
We are talking about worshiping God.
Nítorí náà, torí pé kò sówó lọ́wọ́ ẹ, má jókòó sílé rárá.
Just because of this, if you do not have money, please do not stay back on Sundays.
Wá Ọlọ́run ẹ lọ.
Go and look for your God.
Bá a sọ ẹ̀dùn ọkàn ẹ.
Tell him the heart desire.
Tó bá rí bí o ti ṣe, tó bá rí bí o ṣe rìn, tirẹ̀ ní wúrà, tirẹ̀ ní fàdákà.
And he sees the way you are speaking to him. He sees the way you have been walking uprightly. He holds the silver and the gold.
Ó mọ bó ṣe máa ràn ẹ́ lọ́wọ́.
He knows ways he will help you.
Ó mọ bó ṣe máa rán àánú sínú ayé ẹ.
He knows the ways he will send mercy into your life.
Má jókòó nítorí àìlówó lọ́wọ́.
Do not sit back because of you don't have money.
Wá Ọlọ́run ẹ lọ.
Seek the face of God.
Má jókòó nítorí tó béèrè ó tí ì rí gbà.
Do not sit at home because you have asked and you have not gotten.
Ọkọ ló ń wá ní àbí ìyàwó?
You are believing God for husband or wife, or you are believing God for a child or work.
Ọmọ ló ń wá ní àbí iṣẹ́? Gbogbo nǹkan wọ̀nyí ní Ọlọ́run máa fi kún fún ẹ.
All these things God will add unto you, as recorded by the Bible.
Bí Bíbélì ti wí. Ṣùgbọ́n kọ́kọ́ súnmọ́ Ọlọ́run.
But firstly, draw near to God.
Wá Ọlọ́run tọkàntọkàn.
Seek the face of God heartedly.
Ṣe ìfẹ́ ẹ̀.
Do the will of God.
Bó lówó, ṣe ìfẹ́ Ọlọ́run.
If you do not have money, do the will of God.
Dé ilé Ọlọ́run.
Go to the house of God.
Kọ́ parí ẹ̀sìn.
And after the service, take the brooms and clean the house of God.
Mú ìgbálẹ̀ kó gbálẹ̀ Ọlọ́run. Fọ bedroom, fọ toilet.
Clean the bedroom and the toilet.
Tún ilé Olúwa ṣe.
Clean the house of God.
Tún àyíká rẹ̀ ṣe.
Clean the environment of the church of God.
Gbé báàgì ẹ kó máa lọ́lé.
Take your bag and go to your house.
Àdúrà ẹ ti gbà.
Your prayers have been answered.
Èèyàn tó bá fi ẹ̀ṣẹ̀ sí, má máa wojú wọn o.
The one that is mocking you, please do not look at them.
Torí ọ̀la ẹ lè dájú tí wọn lọ.
Because your tomorrow will be better than theirs.
Nítorí náà, ọmọ Ọlọ́run, láti wákàtí lọ, fẹ́ kó kẹ́kọ̀ọ́ lára bàbá Abraham àti bàbá Jóòbù.
For this children of God, from this very time on, I want you to learn from our father Abraham and also our father Job.
Ẹsẹ̀ 22.
Verse 22.
Romans 4 yẹn kan náà ni o.
Romans chapter 4, verse 22.
Nítorí náà, bí a ṣe kà á sí òdodo fún un.
Because of this, and therefore it was imputed to him for righteousness.
Nítorí náà, nítorí kò yẹsẹ̀, nítorí tó dúró, nítorí kò ṣiyèméjì, nítorí náà a kà á sí òdodo fún A kà á sí òdodo fún Nítorí náà, ẹni tó ṣèlérí fún ẹ ní ìgbà tó o ṣẹ̀ṣẹ̀ wọlé wá, wípé ayọ̀ ẹ máa pọ̀, òun ni Ọlọ́run.
And therefore, because he did not waver, because he was fervent, because he was steadfast, it was imputed to him for righteousness. It was imputed to him for righteousness. For this reason, the one who made promises to you, at the time you just came in, that your joy will be full.
Is God.
Ó ṣèlérí fún ẹ.
He made promises to you, just like He made to Abraham.
Bó ṣe ṣèlérí fún Abraham. Ó wí pé bàbá Abraham, ó òun máa bùkún ẹ.
That Abraham, I will bless you.
Ní Genesis 12, òun máa bùkún ẹ.
In the book of Genesis chapter 12, He said He will bless you.
Àwọn ọmọ ẹ máa dàbí iyanrìn etí òkun.
Your children will be like the sand of the beach.
Ìwọ pàápàá ó máa jẹ ní ìbùkún ńlá.
You will also be blessed.
Ṣùgbọ́n ọdún gorí ọdún, ìlérí ò ṣẹ.
But years came unto years, and yet the promises don't come to fulfillment.
Ó di ọmọ 50 years, kò tí ì rọ́mọ bí.
He became 50 years. He had no child.
Ó di ọmọ 60, ó di 70, ó di 80, kò tí ì rọ́mọ bí.
He became 60 years. He was 70 years. He was 80 years. And yet no child.
Bíbélì ṣàkọsílẹ̀ nínú Romans 4 yẹn.
The Bible recorded it in the Romans chapter 4 that despite this, his faith was strong.
Wọ́n ní síbẹ̀síbẹ̀ ìgbàgbọ́ ò yẹsẹ̀. Kò ṣiyèméjì.
He did not believe.
Ó gbàgbọ́ pé ẹni tó ṣèlérí ó máa mú ṣẹ.
He believed that the one who has made the promises will fulfill the promises.
Nítorí náà, ọmọ Ọlọ́run, wá òdodo rí.
For this reason, children of God, seek the truth.
Wá bó ṣe máa wu Ọlọ́run.
Seek ways of pleasing God.
Ọlọ́run rí wa, àwa onígbàgbọ́, bó ṣe ń ṣe àwọn ìlérí wọ̀nyí.
God has seen us, we believers. That's why He made these promises to us.
Ó ń ṣe ìlérí fún wa wípé ẹni tó sinmi lé òun, májẹ̀mú máa ṣẹ nínú ayé.
He made promises to us that whoever relies on Him, the promises of God will come to fulfillment upon his life.
Nítorí náà, ọmọ Ọlọ́run, àwọn ìlérí yìí nípasẹ̀ ikú Jésù ni dandan ni Ọlọ́run máa mú ṣẹ.
For this reason, children of God, these promises through the death of Christ, definitely God will fulfill them.
Kò sí olódodo bí Bíbélì ti pè é.
There is no righteous one according to the Bible.
Ṣùgbọ́n mo fi ń yẹ pé olódodo tún Olódodo wà nípa ìgbàgbọ́ nínú ọmọ Ọlọ́run.
But I make you to understand that there are righteous ones. We have righteous ones through faith in the Son of God.
Òun ló ṣe di olódodo.
That is how you have become a righteous one.
Òun ló ṣe di olódodo.
And that's why we have become righteous ones.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún wa.
The Bible has told us this.
Ẹ ká lọ sínú First Peter.
The book of First Peter.
First Peter.
The book of First Peter.
First Peter chapter 1.
The book of First Peter chapter 1.
First Peter 1. Ẹ ká wo ẹsẹ̀ rẹ̀ 6 sí 8.
From verse 6 to 8.
First Peter 1.
The book of First Peter chapter 1, Verses 6 to 8.
6 to 8. Nínú èyí tí ẹ̀yin ń yọ̀ púpọ̀, bí ó tilẹ̀ ṣe pé nísinsìnyí fún ìgbà díẹ̀, níwọ̀n bí ó ti yẹ a ti fi ọ̀pọ̀lọpọ̀ ìdánwò
Wherein ye greatly rejoice, though now for a season, if need be, ye are in heaviness in heaviness through manifold temptation.
bà yín nínú jẹ́.
In heaviness through manifold temptation.
Kí ìdánwò ìgbàgbọ́ yín
That the trial of your faith,
tí ó ti ní iye lórí ju wúrà
being much more precious than of gold that perisheth, though it be
tí ṣègbé lọ, bí ó tilẹ̀ ṣe pé iná ni a fi ń dán an wò, kí a lè rí i fún yín
tried with fire, might be found unto praise and honor and glory at the appearing of Jesus Christ.
àti ọlá àti nínú ògo àti ìgbà ìfihàn Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Of Jesus Christ.
Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ rẹ̀ 8.
Let's go to verse 8.
Ẹni tí ẹ̀yin fẹ́ láì rí,
Whom having not seen, ye love,
ẹni tí ẹ̀yin gbàgbọ́, bí ó tilẹ̀ ṣe pé ẹ kò rí i nísinsìnyí, ẹ̀yin ń yọ ayọ̀ tí a kò lè fi ẹnu sọ, tí ó sì kún fún ògo, tí ó kún fún ògo.
whom though though now ye see him not, yet believing, ye rejoice with joy unspeakable and full of glory, And full of glory.
Ẹ̀yin sì ń gba òpin ìgbàgbọ́ yín,
And you rejoice with joy unspeakable and full of glory, receiving the end of your faith, even the salvation of your souls.
àní ìgbàlà ọkàn yín. Ìgbàlà ọkàn yín. Nítorí náà, ọmọ Ọlọ́run, nípa ìgbàgbọ́ nínú Jésù, a di ìní rẹ̀, a di ààyò rẹ̀.
For this reason, children of God, to believe in Jesus Christ, we become his own possession. We become his own loving sons and daughters.
Nípa èyí, òun sì mú wa di mímọ́, Ó mú wa di pípé nítorí tó ti jìyà fún wa.
Because of this, he has made us holy. He has made us perfect because he has suffered for us.
Ìjìyà ọmọ Ọlọ́run ó ní ètò tó dára nínú Ọlọ́run.
The suffering of the child of God and made lots of good provisions for us in God.
Tí Olúwa ẹ bá fi ọkàn dúró, tí ò sá padà lẹ́yìn Ọlọ́run.
If you stand fervently with your heart, without wavering here and there,
Ẹ jẹ́ ká lọ sínú First Peter yẹn kan náà,
we are seeing in the book of First Peter,
orí 5 ẹsẹ̀ 10.
Chapter 5, verse 10.
Orí 5 ẹsẹ̀ rẹ̀ 10.
First Peter chapter 5, verse 10.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo, tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi.
For the God of all grace, who hath called us unto his eternal glory by Christ Jesus.
Nígbà tí ẹ̀yin bá sì jìyà díẹ̀,
After that ye have suffered a while,
nígbà tí ẹ̀yin bá sì jìyà díẹ̀, òun tìkára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé, yóò sì fi ẹsẹ̀ yín múlẹ̀,
after that ye have suffered a while, he make make you perfect and stabilize, strengthen,
yóò fún yín ní agbára.
And settle you.
Yóò fi ìdí yín kalẹ̀.
He will stabilize, strengthen, and settle you.
Gbọ́ májẹ̀mú Ọlọ́run o.
Listen to the promises of God.
Bí ẹni tó ń sin Ọlọ́run.
Just for those that worship God.
Ó ní bí ẹ tilẹ̀ fààyè gbà o, tí a jẹ ìyà díẹ̀ ní Bíbélì pé o.
That if He has even allowed it, that we suffer for a while.
Gbogbo èyí tí ó ń dà lé lórí ẹ, má yọra ẹ lẹ́nu.
Everything you are suffering for, do not trouble yourself.
Nítorí o ò rówó fi run ministry ẹ.
Because you don't have money to run your ministry.
Nítorí o ò rówó rán ọmọ nílé ìwé.
Because you don't have money to send your children to school.
Nítorí tí o ò rówó bọ́ ìyàwó.
Because you don't have money to feed your wife.
Nítorí tó nílé ń dà ẹ́ láàmú.
Because your landlord is troubling you.
Àwọn nǹkan tí ayé nìyẹn.
All these are worldly things.
Wàá rò níwọ̀nba.
You will just think about them for a while.
Mú ọkàn ẹ kúrò ńbẹ̀.
And please take your heart off them.
Bíbélì sọ wípé ìyà díẹ̀ ló pé o.
The Bible recorded that that the suffering is for a while.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
When you have suffered for a while, but He Himself will make you perfect.
Ṣùgbọ́n ní òun tìkára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé. Yóò sì fi ẹsẹ̀ yín múlẹ̀.
He will stabilize and strengthen you.
Yóò sì fi yín, yóò fún yín ní agbára.
He will stabilize, strengthen you,
Yóò sì fi ìdí yín kalẹ̀.
and will also settle you.
Ìlérí ẹ̀ nìyẹn o.
These are the promises of God.
Nítorí náà, àwọn tó ń rí wọ̀nyí fúngbà díẹ̀ ni.
For this reason, those that you have seen are just for a while.
Mo fi dá ẹ lójú, ìrẹ ọmọ Ọlọ́run.
I'm making you to know, child of God, your tomorrow will be very good.
Ọ̀la rẹ yóò dára. Ìlérí Ọlọ́run ò ní fò ẹ́ dá.
The promise of God will not overlook you.
Nítorí náà, sinmi lé Ọlọ́run.
Because of this, rely on God.
Ìjìyà ọmọ Ọlọ́run fún àṣepé ni.
The suffering of the child of God is for perfection.
Àti pàápàá ní àwọn ìgbà tí ìjìyà bá wà, ọ̀pọ̀lọpọ̀ ló ń sin Ọlọ́run tí wọ́n sì bínú gan.
And also when the sufferings come, everybody tries to worship God, but they are still angry.
Síbẹ̀ ọmọ Ọlọ́run ni wọ́n o.
But despite this, they are children of God.
Ṣùgbọ́n ìbínú ò jẹ́ kí àdúrà wọn tètè ní ìlọsíwájú.
But anger has not made their prayers get answered.
Ṣùgbọ́n ṣé o rí àwọn ìyà fẹ́ẹ́rẹ́fẹ́ yẹn?
But you can see all this suffering for a while, all these little problems you have can make you holy in the presence of God.
Àwọn ìṣòro kéékèèké wọ̀nyẹn, ó máa mú èèyàn di mímọ́ níwájú Ọlọ́run. Kó o lè mọ̀, kémi náà lè mọ̀.
For you to be cleansed and holy and also These are the reasons God has put all these small trials.
Òun Ọlọ́run ṣe fa àwọn nǹkan fẹ́ẹ́rẹ́fẹ́ wọ̀nyí tí ìṣòro yẹn fi wáyé.
And that's why these problems are coming up.
Ẹ ká lọ sínú ìwé Hebrew.
The book of Hebrews,
Hebrew chapter 5.
The book of Hebrews chapter 5.
Hebrew 5:8.
The book of Hebrews chapter 5,
Bí ó tilẹ̀ jẹ́
verse 8. Though
bí ó ti jẹ́ ọmọ nì,
he were a son, yet
síbẹ̀ ó kọ́ ìgbọràn
learned he obedience by the things which he suffered.
nígbà ohun tó jìyà. À ń sọ nípa Jésù Kristi.
We are talking about Jesus Christ.
Bí ó tilẹ̀ jẹ́ ọmọ nì, bí ó ti jẹ́ ọmọ nì, síbẹ̀ ó kọ́ ìgbọràn nípa ohun tí ó jìyà.
He were a son, yet learned he obedience by the things which he suffered.
Nípa ohun tó jìyà.
By the things which he suffered.
Nítorí náà, ọmọ Ọlọ́run, bí Jésù bá lè jẹ̀yà, tí ìyà yẹn sì jẹ́ kí ó gbọ́ ti Ọlọ́run, ní ìgbà tí ìṣòro yẹn dé góńgó, ẹ̀rù bà Jésù gan nínú ọgbà Gẹ́stímánì.
For this children of God, if Jesus himself can suffer, and the suffering made him to listen to God's voice, when the problem started, Jesus was afraid in the Garden of Gethsemane.
Ó wí pé, "Bàbá, bí aago yìí bá lè yí kúrò lórí mi."
He said, "Father, if this cup can be taken away from me."
Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀mí tí Ọlọ́run tó wà nínú ayé ó fi sọ̀rọ̀ jáde fún wa gbọ́ wípé ìfẹ́ tìrẹ Ọlọ́run ní Bí ó ti jẹ́ ọmọ nì, síbẹ̀ ó kọ́ ìgbọràn.
But immediately, the Spirit of God in his life spoke again. Spoke again and he said again that, "Oh Lord, let only your will be done." Though he were a son, he learned he obedience.
Ó kọ́ ìgbọràn nípa ohun tó jìyà.
He learned he obedience by the things which he suffered.
Ìgbọràn yẹn nípa ìyà jíjẹ ni o.
The obedience was through the suffering.
Nítorí náà, ìrẹ ọmọ Ọlọ́run, àwọn ìṣòro tó o ní, àwọn wàhálà tó o ní, àwọn ìdààmú tó o ní, má torí ẹ̀ bọkàn jẹ́.
You child of God, the problems that you have, the problems that you have, the shortcomings that you have, do not because of this be sorrowful.
Àwọn nǹkan wọ̀nyí kó lè kọ́ ẹ lọ́gbọ́n.
All these things will teach you sense.
Àwọn nǹkan wọ̀nyí kó lè kọ́ wa lọ́gbọ́n.
All these things will teach us sense.
Ká lè tipasẹ̀ rẹ̀ ní Ọlọ́run sí.
So that through this we can know God more.
Ká lè tipasẹ̀ rẹ̀ jẹ́ ìní Ọlọ́run.
So that through this we can know God more.
Ká lè ní òye.
So that we can have more knowledge.
Nítorí nígbà tó o bá ní òye Ọlọ́run, ní ìgbà náà ló máa lè fi òye tí o ní kọ́ ẹlòmíì.
Because when you have the knowledge of God, at that time you can use that knowledge to teach others.
Nígbà náà ló máa lè fi òye tí o ní kọ́ ẹlòmíì.
At that time you use that knowledge you have to teach others.
Nígbà ní ẹlòmíì máa lè kọ́gbọ́n látara tiẹ̀.
At that time others can learn from you.
Nítorí náà, àwọn ìṣòro wọ̀nyí ó wà fún ẹ̀kọ́ fún àwọn tó ń bọ̀.
For this reason, those problems are for learning for those that are coming.
Torí o máa padà dẹni tó máa máa kọ́ àwọn èèyàn.
Because later on you will become that me talking to you, you know I have experienced such a problem before.
Wípé èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, ó mọ̀ wípé mo ti wà nínú ìṣòro báyìí rí. Àwọn nǹkan báyìí ti ṣẹlẹ̀ láwọn ọdún púpọ̀.
These things have happened to me many years ago.
Ṣèbí èmi náà ni mò ń sọ̀rọ̀ yìí.
But look at me now today speaking.
Àwọn nǹkan tọ́lọ́run fi ń kọ́ wa nìyẹn.
These are the things God used in teaching us.
Hebrews chapter 2.
The book of Hebrews chapter 2.
Hebrews chapter 2.
Hebrews chapter 2
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ rẹ̀ 10.
From verse 10.
Nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà, àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo, láti ṣe balógun ìgbàlà wọn ní àṣepé nípa ìjìyà.
For it became him for whom are all things, And by whom are all things, in bringing many sons unto glory, to make the captain of their salvation perfect Through suffering.
Láti ṣe ní àṣepé nípa ìjìyà.
To make their salvation perfect through suffering.
Nítorí náà, bí ọmọ Ọlọ́run, má dára ẹ láàmú, má sọkún rárá.
For this, as a child of God, do not trouble yourself, do not cry.
Wípé èmi tí mo ń ṣe Ọlọ́run, kí ló tún dé?
I that serve God, what is happening?
Irú ìṣòro báyìí ṣe dé bá mi?
Why are these problems happening to me?
Why me?
Why me?
Ó ṣe jẹ́ èmi?
Why is it me, O Lord?
Kí ló ṣe máa rí báyìí?
Why are things like this?
Kí ló fẹ́ káwọn aláìgbàgbọ́ sọ?
What do you want unbelievers to say?
Ìrẹ́ tó gbọ́ Ọlọ́run gbọ́, má gbọ́rọ̀ àdúrà bẹ́ẹ̀.
You that believe in God, do not pray such prayers.
Báwo ni ìṣòro ò ṣe ní dọ́dọ̀ ẹ̀?
Why won't some problems come to you?
Ó ti gbàgbé pé ọ̀tá ẹ̀ ní Sátánì.
Have you forgotten that your enemy is Satan?
Ó ti gbàgbé wípé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni ẹ́.
Have you forgotten that you are the son of the Most High God?
Ó ti gbàgbé pé ọmọ lẹ́yìn Jésù ni ẹ́.
Have you forgotten that you are a disciple of Christ?
Tó bá jẹ́ ọmọ lẹ́yìn Jésù, tí Jésù sì rí ìpọ́njú, tó rí ìjìyà, tá a ṣe balógun wa tá à ń tẹ̀lé, ó ní nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà, àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, nínú mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo.
If you are a disciple of Christ, and Jesus has seen suffering, and has seen suffering, and he is the captain that we follow. The Bible says because for it became him for whom for whom are all things, and by whom are all things, in bringing many sons unto glory.
Ẹni tó máa mú àwa púpọ̀ wá sínú ògo, láti ṣe balógun ìgbàlà wọn ní àṣepé nípa ìjìyà.
The one who bring us to glory, to make the captain of their salvation perfect through suffering.
Nípa ìjìyà.
Through suffering.
Nítorí náà, ọmọ Ọlọ́run, ìjìyà tí onígbàgbọ́ ó ń fa ènìyàn àtọlọ́run papọ̀, ó ń sọ ènìyàn di ọmọ Ọlọ́run, ó ń fa ènìyàn súnmọ́ Ọlọ́run, ó ń jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán kó wà láàrin ènìyàn Ọlọ́run, àti wípé Ọlọ́run fi ìjìyà tiẹ̀, ó fi kọ́ àwa onígbàgbọ́, ó fi kọ́ àwa ìní Ọlọ́run, ó fi kọ́ ìmọ̀ ẹ̀mí pípé láti fa àwọn aláìgbàgbọ́ wá sí ọ̀dọ̀ Ọlọ́run ní ìkẹyìn.
For the children of God, the suffering of a righteous man can make a man to unite with God, makes one become friend of God, make you draw near to God, make a cordial relationship to have between you and also God used that suffering to teach we believers, to teach we God's own possession, so that those unbelievers can draw near to God at the end.
Nítorí náà, má bẹ̀rù nítorí ìṣòro tó o ní.
Do not be afraid for this reason, because of the problems that you have.
Má bẹ̀rù nítorí àwọn ipò tí o wà.
Do not be afraid because of the positions you are in.
Má bẹ̀rù nítorí Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ká dán wa wò ká lè di ẹni tó ń kọ́ àwọn tó wà nínú ìdánwò, ká lè gbàdúrà fáwọn tó wà nínú ìdánwò, ká lè fi ọ̀rọ̀ Ọlọ́run máwọn tó wà nínú ìdánwò lára ìránṣẹ́ Sátánì láti pọ́n mi lójú, kí èmi kí ó má bàa gbéraga rékọjá.
Do not be afraid because God knows to test us so that we can be a teacher for those that are in temptation, so that we can be able to pray for those in temptation, so that we can teach in the flesh. The messenger of Satan to buffet me, lest I should be exalted above measure.
A ti fi ẹ̀gún kan sí mi lára.
I have been put a thorn in the flesh.
A ti fi ẹ̀gún kan sí mi lára kí má bàa gbéraga rékọjá.
There was given to me a thorn in the flesh, so that I may not be exalted above measure.
Paul Apostle ló ń bá wa sọ̀rọ̀.
Apostle Paul was the one speaking here, as he was God's own disciple, and how God used him so much.
Bí ó ti jẹ́ ìní Ọlọ́run àti bí Ọlọ́run ti ń lò ó tó, ṣé ó yẹ kó ní ìṣòro?
Why would Paul have problems?
Bí Paul ti súnmọ́ Ọlọ́run tó, tó gbàgbọ́ nínú Ọlọ́run tó, tó sọ púpọ̀ nù nítorí ìfẹ́ Ọlọ́run, tí ó yẹ kó tún ní ìdààmú?
As much as Paul was so dear to God, as much as he believed so much in God, and he lost so many things because of the love of God. Why would such a man?
Bí ẹni tó ń wá Ọlọ́run.
But because he was looking for God, the Bible recorded that
Bíbélì ṣàkọsílẹ̀ wípé Paul Apostle tún rí ìṣòro ńlá.
that Apostle Paul had lots of problems.
Ó ní ẹ̀gún tí Sátánì fi sí i lára.
There was a thorn that Satan put in his flesh.
Síbẹ̀síbẹ̀, ọmọ Ọlọ́run, kò torí ẹ̀ bójú ẹ̀yìn o.
And despite all these, he did not look back.
Kò bójú ẹ̀yìn.
He never looked back.
Ó gbàgbọ́ nínú Ọlọ́run wípé ègún tí Sátánì fi sí òun lára ẹ̀ láti má jẹ́ kó gbéraga rékọjá ni
He believed in God. That the thorn in the flesh that Satan has put there was because he did not want to get exalted in God.
Gbogbo Paul Apostle ó sọ̀rọ̀ fún wa nínú ìwé Philippians 3, Philippians 3, láti ẹsẹ̀ rẹ̀ 7.
Apostle Paul said to us in the book of Philippians chapter 3, Philippians chapter 3, From verse 7.
Philippians 3, láti ẹsẹ̀ rẹ̀ 7.
Book of Philippians chapter 3, From verse 7.
Ṣùgbọ́n ohunkóhun tí ó já sí èrè fún mi, àwọn ni mo ti sọ di òfo nítorí Kristi.
But whatsoever has been profitable to me, those I counted loss for Christ.
Ẹni tó ní ìṣòro nìyẹn o.
That was a man that had problems.
Àwọn tó jẹ́ èrè, àwọn tó jẹ́ ohun àmúyangàn fún ní àná kó tó ní Jésù, kó tó di ìní Ọlọ́run, ó wí pé mo kà wọ́n sí òfo.
Things that were profitable to him. Things that were things that were profitable to him. For him yesterday before he had Christ, before he became God's own vessel, he said he counted those things as a loss.
Mo kà wọ́n sí òfo.
He counted them as losses.
Ilé ni, owó ni, ọlá ni.
Houses, wealth, money.
Nítorí tó ní Jésù àti nítorí tó di ìránṣẹ́ Ọlọ́run.
Just because he had Christ. And because he was a messenger for Christ.
Ó wí pé mo kà wọ́n sí òfo.
He said, I counted them for loss for Christ.
Ẹsẹ̀ 8.
Verse 8.
Ó ní nítòótọ́, láì ṣe àní-àní, mo ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa Mi.
Yea, doubtless, and I count all things but loss for the excellency of the knowledge of Christ Jesus, My Lord.
Ní tòótọ́, láì ṣe àní-àní, mo ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi.
Truly, yea, doubtless, and I count all things but for loss, for the excellency of the knowledge of Christ Jesus, my Lord.
Mo sì kà wọ́n sí ìgbẹ́.
For whom I have
Mo kà wọ́n sí ìgbẹ́ kí èmi kó lè jèrè Kristi.
I suffered, for whom I have suffered, And do count them dung that I may win Christ.
Nítorí náà, ọmọ Ọlọ́run, èèyàn tó ṣerú eléyìí, tó ka ohun gbogbo tó ní sí òfo, ó fi gbogbo tó dára tó ní, ó fi wé ìgbẹ́ kó lè jèrè Kristi.
Somebody who have done all this, who counted everything he had as loss, all the beautiful things he had, he categorized them as dung so that he can win Christ.
Ṣé irú òun yìí ló yẹ kó tún ní ẹ̀gún kan lára?
Why would such a man now have a thorn in his flesh?
Nítorí náà, ọmọ Ọlọ́run, láti wákàtí yìí lọ, má dára ẹ láàmú nítorí tó jẹ́ ìní Ọlọ́run.
For this child of God, from this very time, do not trouble yourself because you are God's own possession.
Ọ̀tá ló jẹ́ fún èṣù.
You are an enemy to Satan.
Ìṣòro máa wà, gbà bẹ́ẹ̀.
There will be problems, believe so.
Ìṣòro yẹn ló máa fi kẹ́kọ̀ọ́.
Through that problem you will learn.
Nínú ìṣòro yẹn ló máa fi ní ọgbọ́n.
In that problem you will learn.
Nínú ìṣòro yẹn ló máa fi ní agbára.
You have wisdom and strength.
Nínú ìṣòro yẹn ló máa di akọni.
In your problems you will be very fervent.
Nínú ìṣòro yẹn ló máa di ìní Olódùmarè.
In that problem you will be God's possession.
Ló máa fi máa pàṣẹ fáwọn tó ní ìṣòro tí ìṣòro tí wọ́n máa lọ.
And you will give authority and command, And their problems will go away.
Nínú ìṣòro tiẹ̀ yẹn tó máa sọ ẹ́ di mímọ́, ó máa sọ ẹ́ di pípé, Wàá di ẹni tó ń gbàdúrà, Wàá sì máa fàṣẹ sí látọ̀run wá.
In your own problem, that will make you holy. Make you perfect. You will be one that will pray. And heaven will command it.
Wàá máa gbàlà, wàá máa jí dìde, wàá máa bùkún ni, wàá máa múni láàdá.
And you will be raised You will raise them. You will bless one. And you will make one ill.
Ìyẹn ò ní kó má ní ìṣòro.
That is not stopping you from having problems.
Ìṣòro tiẹ̀ yẹn, gbà wípé àgbélébù ẹ̀ má dára ẹ láàmú nítorí ẹ̀ mọ́.
Your own problems. Believe that it's on your cross. Do not trouble yourself because of You child of God, do not trouble yourself because of money.
Nítorí náà, ìrọ̀ ọmọ Ọlọ́run, má bára ẹ jẹ́ nítorí owó. Má bára ẹ jẹ́ nítorí àìníṣẹ́.
Do not destroy yourself because you don't have money.
Gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run, yóò gbà ọ́ nínú ìṣòro náà.
Rely so much on God, and He will save you from this problem.
Jẹ́ ká lọ sínú ìwé Second Corinthians chapter 1.
The book of Second Corinthians, Chapter 1.
Second Corinthians 1.
Book of Second Corinthians, chapter 1,
Ẹ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ rẹ̀ kẹta.
From verse 3.
Olúkúlùkù lé Ọlọ́run.
Blessed be God.
Àti bàbá Jésù, olùbùkún ní Ọlọ́run.
Blessed be God.
Àti bàbá Jésù Kristi Olúwa wa.
Even the Father of our Lord Jesus Christ.
Bàbá ìyọ́nú.
The Father of mercy.
Àti Ọlọ́run ìtùnú gbogbo.
And the God of all comfort.
Àti Ọlọ́run ìtùnú gbogbo.
And the God of all comfort.
Ẹni tí ń tù wá nínú nínú gbogbo wàhálà wa.
Whom comforted us in all our tribulation.
Nípa ìtùnú náà tí a fi ń tu àwa tìkára wa nínú láti ọ̀dọ̀ Olúwa wa.
That we may be able to comfort them which are in any trouble.
Kí àwa kí ó lè máa tu àwọn tí ó wà nínú wàhálà kí wàhálà nínú.
By the comfort that we, That we may be able to comfort them which are in any trouble.
Kí àwa kí ó lè máa tu àwọn tí ó wà nínú wàhálà kí wàhálà nínú.
By the comfort wherewith That we may be able to comfort which are in any trouble.
Nítorí pé bí ìyà Kristi ti di púpọ̀ nínú wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìtùnú wa di púpọ̀ pẹ̀lú Nípa Kristi.
By for the sufferings of Christ abound in us, so our consolation also abounded by Christ. Also abounded by Christ.
Ẹsẹ̀ rẹ̀ kẹfà.
Verse 6.
Ṣùgbọ́n bí a bá ti ń pọ́n wa lójú nì,
And whether we be afflicted,
ó já sí bí ìtùnú àti ìgbàlà yín
it is for your consolation and salvation, which is effectual
tí ń ṣiṣẹ́ nínú ìfi ìyà rán àwọn ìyà kan náà
in the enduring of the same suffering which we also suffer.
tí àwa pẹ̀lú ń jẹ. Tàbí bí a bá ń tù wá nínú, ó já sí fún ìtùnú àti ìgbàlà yín.
Or or whether we be comforted, it is for your consolation and salvation.
Nítorí náà, ọmọ Ọlọ́run, Ọlọ́run máa tù ẹ́ nínú.
For this children child of God, God will console you.
Ṣùgbọ́n ìṣòro tá a ní, ó ní nínú ẹ̀ làwa ti máa máa tu àwọn èèyàn nínú, tá a máa máa gbà wọ́n là, tá a máa máa tú wọn sílẹ̀, tá a máa máa yọ ọ́ kúrò nínú wàhálà.
But the problems we have, it is true in that problem we comfort others and will save others. We will liberate them. We will take them from the problems.
Nítorí náà, ọmọ Ọlọ́run, má dára ẹ láàmú nítorí ìṣòro yẹn.
For this child of God, do not trouble yourself because of that problem.
Ó ń ṣiṣẹ́ àfọ̀mọ́.
It's a cleansing mechanism.
Ó ń ṣe ìsopọ̀ láàrin àwa àti Ọlọ́run.
It makes a cordial relationship exist between you and God and make God happy with you.
Ó sì mú kínú Ọlọ́run yọ sí wa. Nítorí náà ni Jésù ṣe kọ́kọ́ fara ẹ̀ gbà kí ó jẹ́ àpẹẹrẹ fún àwa.
And that's the reason Jesus himself suffered, so as can make an example to us.
Ìwé Second Corinthians kan náà, chapter 1 yẹn, ẹsẹ̀ rẹ̀ keje tá ń kà lọ.
Same book of Second Corinthians, chapter 1, Verse 7.
Ẹsẹ̀ rẹ̀ keje.
Verse 7.
Àti ìrètí wa nípa tí ń dúró ṣinṣin.
And our hope of you is steadfast, knowing
Àwa sì mọ̀ pé bí ẹ̀yin ti jẹ́ alábàápín nínú ìyà, bẹ́ẹ̀ ni ẹ̀yin jẹ́ nínú ìtùnú náà pẹ̀lú.
that as ye are partakers of the suffering, so shall ye be also of the consolation.
Bí a ti jẹ́ alábàápín pẹ̀lú Jésù nínú ìyà jíjẹ, bẹ́ẹ̀ ni a jẹ́ alábàápín nínú ìtùnú, nínú ìgbàlà tí òun ti lọ pèsè sílẹ̀ fún wa.
As we are partakers of sufferings with Christ, also are we are partakers in the consolation, in the salvation He has got to prepare for us.
Nítorí náà, má dára ẹ láàmú, ìrẹ́ tó gbọ́ mi.
For this reason, do not suffer yourself, child of God.
Ìṣòro ẹ lónìí á di ọrọ̀ lọ́la.
Your problems today will come to tomorrow.
Ìdààmú ẹ lónìí á di ayọ̀ lọ́la.
Your joy, your problems today will be joy tomorrow.
Àwọn ìṣòro yẹn á dohun tó máa fi máa pàtó.
Those problems will become history tomorrow.
Ìyẹn ló máa fi lè dúró níwájú ìjọ Ọlọ́run wípé èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀, ó rí báyìí, ó rí báyìí lánàá.
And that's why you'll be able to stand in front of God that you, me speaking to you, I had this and this yesterday.
Gẹ́gẹ́ bí èmi tó ń gbóhùn ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Just like me speaking to you right now.
Àwọn ìṣòro ló mú èmi di ẹni tó ń wọ aṣọ funfun yìí.
There were some problems that brought me to select garment.
Ìdààmú ńlá ló mú èmi dẹni tí ń wọṣọ funfun yìí.
Problems that are so much made me wear this garment.
Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ ni wọ́n ti jẹ gbogbo ìfun inú ẹ̀ tán.
Our Father speaking to you right now. All the intestines have been eaten.
Wọ́n ti jẹ gbogbo ìfun inú mi tán.
All the intestines have been eaten.
Wòólì tó ń sọ̀rọ̀ bú sẹ́kún ni wípé wọ́n ti sọ ẹ́ di kòròfo arákùnrin.
The prophet speaking was weeping. That you are not an empty vessel, man.
Ewé gbígbẹ ló wà ní inú ẹ̀.
There are dry leaves in your tummy.
Gbogbo ìfun ti di ewé gbígbẹ.
All your intestines are not dry leaves.
Kò sí nǹkan kan tó kù ń bẹ̀ ju oore ọ̀fẹ́ Ọlọ́run.
There is nothing remaining there except the grace of God.
Ṣùgbọ́n ọ̀dẹ̀ ni àwọn àjẹ́ àtoṣó.
But the witches and wizards are fools.
Àwọn tí wọ́n lérò wípé àwọn kó ewé gbígbẹ sí inú mi dípò ìfun àti ẹ̀dọ̀.
Those that thought that they put dry leaves in his tummy instead of intestine.
Ewé gbígbẹ làwọn kó síbẹ̀.
Put dry leaves in his tummy.
Ṣùgbọ́n ẹni tó lágbára jù wọ́n lọ, òun ni Ọlọ́run àti Jésù ọmọ ẹ̀.
But the one who had power more than them is Jesus Christ. And Jesus Christ his Son.
Mo sọ fún ẹ nípa 1972 December.
I am telling you what happened in 1972, December 1972, when God came with Jesus
Ní Ọlọ́run wá pẹ̀lú Jésù, ó sì gbé ìwé ìyè lé mi lọ́wọ́.
and he gave our Father the book of life.
Gbogbo èyí tí wọ́n kó sínú mi tó ti bàjẹ́, gbogbo èyí tí wọ́n ti bàjẹ́, Ọlọ́run dá padà síbẹ̀.
Every dried leaf in his tummy, everything destroyed in his body, God replaced them with newness.
Ó sì kó ewé gbígbẹ kó ó kó kúrò níbẹ̀.
And he took away the dry leaves. He took away the dry leaves in the presence of the witches and wizards.
Ní ìṣojú àwọn àjẹ́ àtoṣó mo padà di alààyè ọkàn.
Our Father became a living testimony.
Bí Ọlọ́run bá lè kó ìfun tó ti kó lọ tó dá padà, ó kó ewé gbígbẹ, ó kó padà sáwọn ọ̀tá mi lára.
If God himself can take away, can bring back the intestines. He took the leaves and take them back.
Àwọn ẹni tó rò pé àwọn ń ṣe mí púpọ̀ ní wọn ti kú dà.
Those evil ones that did
Èmi náà ni mò ń bá ẹ sọ̀rọ̀ lónìí.
Our Father today is speaking to you today.
Nítorí Ọlọ́run mọ ọjọ́ iwájú mi.
Because Jesus knows his
Ó wá láti wá wò mí sàn.
He came to heal him.
Kò fún mi lómi mu o.
He did not give him any water or any oil.
Kò fún mi ní òróró mu. Kò fún mi lóhunkóhun.
Or he did not give our Father anything.
Ó pè mí dìde lórí ẹní àrùn.
He called him on the sick of on the By his right hand side.
Ó wí pé kí n dúró sẹ́gbẹ̀ẹ́ òun ní apá ọ̀tún òun. Ó gbé púpìtì wọlé wá bá mi.
And brought a pulpit to him.
Èmi tí mò ń ṣàìsàn. Mo wà lórí ẹní àrùn.
He was on the sick bed. He was on the back of sickness.
Níbi tí mo sùn sí, tí ọ̀pọ̀lọpọ̀ oògùn àti tọ́nìkì wà, ẹ̀kọ́ àti oúnjẹ púpọ̀ wà tí mi lẹ́nu àti jẹ́ mọ́.
On where he was lying. Lots of blood tonic lots of food and things to take And he had no privilege to eat them.
Gbogbo ọ̀fun mi ti jẹrà.
All his throat were not working anymore.
Ó wí pé kí n dìde.
He said, "Rise."
Mo sì dìde, mo dúró sẹ́gbẹ̀ẹ́.
And he arise and stood by his side.
Níbi tí mo dúró sí, ó gbé Báìbù ńlá tó wà lórí púpìtì, ó sì gbé lé mi lọ́wọ́.
Where he was standing, he took the Bible on the pulpit and gave to our father.
Ìwé ìyè ló gbé lé mi lọ́wọ́.
He gave our father the book of life.
Gbogbo ewé gbígbẹ sì kúrò nínú mi.
All the dry leaves in his tummy were taken away.
Àwọn ìbàjẹ́ oṣó àti àjẹ́ sì jáde lọ.
Those evil things the enemy put there have been taken away.
Ìwé ìyè tó gbé mi lọ́wọ́ sì fún mi ní ìyè.
And the book of life
Ìyè náà ni mo fi ń bá ẹ sọ títí dòní.
And that life is what is From 1972 December.
Láti 1972 December. Nítorí náà, ọmọ Ọlọ́run, láti wákàtí lọ, yí padà, gbẹ́kẹ̀rẹ́ lé, má bẹ̀rù, má fòyà.
For that reason, child of God, from this very time henceforth, turn a new leaf. Rely on God. Do not be afraid. Do not be afraid.
Ẹni tó tọ̀ mí wá, ó wà lẹ́gbẹ̀ẹ́.
The one who came to him, who is always by your side.
Ọmọ Ọlọ́run, láti wákàtí lọ, mo gbàdúrà fún bí ìríjú àti ikọ̀ Ọlọ́run, ìṣòro ẹ̀ á dohun ìtàn.
Child of God, At this very time, I pray for you. As a vessel of God, your problems will be an issue.
Ìṣòro ẹ̀ á dohun ìtàn.
Your problem will be an issue.
Ìṣòro ẹ̀ á dohun ìtàn.
Your problems will be an issue.
Nítorí náà, láti wákàtí lọ, jẹ́ ká sinmi lé Ọlọ́run.
For this very reason, at this very time, let's rely on God.
Jẹ́ ká sinmi lé Ọlọ́run.
Let's rely on God.
Ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Ará, àwa kò sáfẹ́ kí ẹ̀yin kó wà ní àìmọ̀ nípa wàhálà wa tó dé bá wa ní Asia, ní ti pé a pọ́n wa lójú gidigidi rékọjá agbára wa, tó bẹ́ẹ̀ tí ìrètí wa kò tilẹ̀ ìrètí kò tilẹ̀ sí fún ẹ̀mí wa mọ́.
Wherefore I beseech you that ye would, for we would not, brethren, have you ignorant of our trouble which came to us in Asia, that we were pressed out of measure above our strength, not much, insomuch that we there fed
A pọ́n wa lójú gidigidi.
They were so They had lots of problems,
A rí wàhálà gidigidi síbi tí ìrètí pàápàá kò sí fún wa ní ti ẹ̀mí wa.
despite the fact that they had no regret for life.
A ti rò mo sọkún sùn lọ́jọ́ náà wípé ẹ̀mí yìí ti fẹ́ kọjá lọ.
He thought I was crying that day that this life will go away.
Mo sọkún sí Ọlọ́run.
He was weeping to God.
Mo sọkún sí Ọlọ́run.
He was weeping unto God.
Àwọn ọ̀rẹ́ sọkún lé mi lórí.
Friends were crying also.
Wọ́n sọkún lé mi lórí títí di tó 12 lóru.
Friends were crying also. Till 12 by night.
Oníkálukú wọn gba ilé wọn lọ.
They all went to their house.
Ẹ̀gbọ́n tó sùn tì mí, òun pẹ̀lú ti sùn lọ.
His brother with him was also asleep.
Wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀ Èmi sọkún, àwọn ti sùn lọ.
They did not know what was happening. Our father was crying, and they were sleeping.
Níbi tí mo wà nílẹ̀ bẹ́ẹ̀ ni mo gbàgbé sùn lọ.
When he was on the mat, He was also slept.
Lórí oorun mi ni Jésù wọlé dé.
In his sleep, Christ entered.
Ó sì gbé Báìbù dání.
And he brought a Bible.
Ó gbé púpìtì dání.
He brought a pulpit.
Ó gbé púpìtì ẹ síbi orí ìgbèrí mi.
He placed the pulpit by the bedside.
Ó Sì ṣẹ́wọ́ pè mí.
And he asked him to rise.
Pé kí n dìde.
He told him to rise.
Ó gbé ìwé ìyè lé mi Ó wá fi ọ̀pọ̀lọpọ̀ ènìyàn hàn mí.
And he gave him the book of life. And he showed lots of people.
Ó wí pé wo iwájú yìí.
He said, "Look at this one.
Sórí àwọn ọ̀pọ̀ ènìyàn wọ̀nyí.
You see lots of people.
Wọ́n pọ̀ bí ìgbà tá a ṣe Wọ́n pọ̀ gidigidi gan.
These multitude were like those in the crusade ground. There were so many in the crusade.
Lóbìnrin lọ́kùnrin.
Lots of men and female.
Àwọn aláṣọ funfun.
Those of wearing white garments.
Àwọn aláṣọ ara.
Those wearing white There were lots of people.
Èrò pọ̀ rẹpẹtẹ. Ó wí pé bí mo ti ń kọ́ wọn.
He said, "This as I teach them, the Bible I've given unto you, use this to teach this one.
Báìbù tí mo gbélé ẹ lọ́wọ́ yìí kò fi máa kọ́ wọn. Mo dá lóhùn.
I answered him.
Mo dá Jésù lóhùn.
I answered Christ.
Mo ní mi ní Báìbù.
I told him I don't have a Bible.
Mi ní Báìbù.
He had no Bible at that time.
Torí ìgbà yẹn mò ń lọ ṣọ́ọ̀ṣì, mi ò ka Báìbù.
At that time, he went to church without reading Bible.
Ẹ Catholic ni mí.
He was a Catholic man then.
Mo ní mi ní Báìbù.
He said, "I don't have a Bible."
Ó ní tó o bá ti jí, kó o tó ṣe ohunkóhun, kó o lọ ra Báìbù.
He said, "Once you arise, before you do anything, go and buy a Bible."
Mo sì wá Jésù tì.
And our father looked for Christ, he didn't see him anymore.
Gbogbo pulpit àti Báìbù mi rí mọ́.
All the pulpit and the Bible did not see.
Ṣùgbọ́n orí ìdúró tí Jésù ní kí n dúró sẹ́gbẹ̀ẹ́ orí ìdúró yẹn ni mo jí bá ara mi lórí ìdúró.
But where he was standing, that place he was standing where he met himself.
Mo sì ń làágùn púpọ̀ púpọ̀.
And he was sweating profusely.
Mo ń làágùn gidigidi gan.
Our father was sweating profusely.
Mo sì rí i wípé ilẹ̀kùn wà ní títì pa.
And he saw very well that the doors were locked.
Window wà ní títì pa.
The windows were locked.
Ẹ̀gbọ́n kan ṣoṣo tó sùn pẹ̀lú mi, wọ́n ti sùn lọ́wọ́ mọ́.
The only brother that slept with him was fast asleep.
Èmi wá ń pòyì nínú ilé.
And our father was just rolling down.
Mo wá wo lẹ́lẹ̀.
He looked at the ground.
Mo rí ẹní àrùn tí mo sùn lé.
He saw the mat of sickness.
Mo rí àwọn ẹ̀kọ́ àti oúnjẹ.
He saw the food.
Mo rí àwọn oògùn àti tonic.
He saw lots of drugs.
Mo rí pé ẹgbọ́n náà aláìsàn ni mí.
He asked. I was a sickler.
Mo sunkún sùn lánàá ni.
He wept before he slept.
Báwo ni mo ṣe ń rìn?
How come I'm not walking?
Lẹ́ni tí mo dìde for weeks.
A man that could not rise for weeks.
Báwo ni mo ṣe dìde?
How come he had the strength to stand?
Mo á rántí pé Jésù mà ló pè mí.
He now remembered Christ called him that he should stand by his side.
Kí n dúró sẹ́gbẹ̀ẹ́ òun. Ẹ̀gbẹ́ ẹ̀ ni mo wà.
He was by his side and he gave him the book of life.
Ó gbé Báìbù lé mi lọ́wọ́. Okun dé ara mi.
His strength came into him.
Àìsàn ti sá lọ.
The sickness ran away.
Gbogbo ìfúntọ́ sọ di ìràwé.
All the intestines that were turned to dried leaves, Christ replenished.
Jésù ti dá padà. Ògo ni fún Jésù lókè ọ̀run.
Glory be to Jesus in the highest.
Èmi náà ni mo bá ẹ sọ̀rọ̀ lónìí.
Yeah, Father is speaking to you today.
Láti 1972 títí di 2019.
From 1972 to the year 2019.
Ògo ni fún Jésù lókè Nítorí náà, ìwọ ọmọ Ọlọ́run, ìṣòro ẹ ò ní, ayọ̀ ló máa já sí lọ́la.
Glory be to Jesus in the highest. For you, child of God, those problems today will turn to testimonies tomorrow.
Ìpọ́njú ẹ ò ní, ìbùkún ni fún ẹ lọ́la.
Your problems today are blessings to you tomorrow.
Má dára ẹ láàmú mọ́.
Do not suffer yourself anymore, but believe in God.
Ṣùgbọ́n gba Ọlọ́run gbọ́. Ẹ nítorí náà, bíbá yìí la máa dúró sí lónìí.
For this reason, we'll conclude here today.
Bíbá yìí la máa dúró sí lónìí.
We'll stop here today.
Nítorí ọ̀nà náà ó sì kù apá kan ká parí ẹ̀.
Because we still have one more part before we conclude finally.
Ṣùgbọ́n tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún bá wa sọ̀rọ̀.
But by next week, but by next week, I will also speak to you.
Pàápàá mo fẹ́ bá àwa ikọ̀ Ọlọ́run sọ̀rọ̀.
Most importantly, I want to speak to the vessels of God.
Àwa tí a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
Those evangelists for Christ.
Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Prophets and messengers of Christ.
Àwa tí Ọlọ́run pè láti bá aráyé sọ̀rọ̀.
Those that God has called to speak to the world.
A lè má ní ìṣòro kan àbí ṣùgbọ́n má dára ẹ̀ láàmú mọ́.
You always have problems, one or two problems. But don't trouble yourself.
Mo fẹ́ bá àwa olùṣọ́-àgùntàn sọ̀rọ̀.
Our Father will speak to the evangelists, on the pastors on the prophets also.
Mo fẹ́ bá àwa pásítọ̀ sọ̀rọ̀. Mo fẹ́ bá àwa wòlíì sọ̀rọ̀. Mo fẹ́ bá àwa ajíhìnrere sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
I want to speak on the evangelists also. By next week, the mighty one will not depart from us.
Alágbára ò ní fi wá sílẹ̀. Nítorí náà, ọmọ Ọlọ́run, láti wákàtí lọ, mo fẹ́ kó jẹ́ kí ìgbàgbọ́ ẹ nínú Ọlọ́run kó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí ní orúkọ Jésù.
In the name children of God, at this very time, let your faith in God be more steadfast. In the name of Jesus.
Alágbára á dì wá Ọ̀gá ògo á gbé wa ró.
The mighty one will uphold us. The God of glory will uphold us.
Rẹ tó ń wò mí, ìṣòro tó ní lónìí, gbàgbọ́ pé ó ti tán.
You watching us, the problems you have today, believe that they are over.
Gbà mí gbọ́ pé ìṣòro ẹ ti tán.
Believe me, your problems are over.
Gbà mí gbọ́ àìsàn ẹ ti dá Gbà mí gbọ́ ohun tí ayé bàjẹ́ nínú ẹ̀yà ara ẹ pé Ọlọ́run ti tún ṣe.
Believe me, Your problems are over. Believe me. That what the enemy has destroyed in your body, that God will fix them.
Má ṣiyèméjì lọ́la mọ́.
Do not be doubtful.
Gbàgbọ́ pé ó ti tún ṣe.
Believe that he has fixed them.
Wàá rí pé ẹ̀rí àtẹnu ẹ̀ jáde.
You see that testimony will proceed from your mouth.
Bí èmi bá lè rí ẹ̀rí lónìí, bí èmi bá lè rí ẹ̀rí lónìí, ìwọ náà rí ẹ̀rí lọ́la.
If our father can be testifying today, if our father can be testifying You also, you will testify tomorrow.
Ìwọ náà dẹni tí ń gbà yàn là.
You also be saving those.
Níṣẹ́ ni kó fara ẹ súnmọ́ Ọlọ́run.
Draw near to God, and the presence of God will not overtake you, overload you.
Májẹ̀mú Ọlọ́run ò ní kọjá ní orúkọ ńlá ti Jésù Nítorí náà, arákùnrin àti arábìnrin, níbi tí o wà, mo fẹ́ kó gbé ọwọ́ ẹ lókun àyà ẹ.
In the name of Jesus our Lord. Children of God, wherever you are, bow your heads. Place your right hand on your chest.
Torí ọba mímọ́ máa wọnú àyà ẹ wá láti ṣe àtúnṣe ńlá, láti ṣe ìràpadà ńlá, láti jẹ́ kí o bọ́ lọ́wọ́ ayé, kó lè bọ́ lọ́wọ́ ọ̀tá.
Because the Holy One will enter into your heart. To do a new thing there. To do a new thing there. To make you free from the world. So that I can be free from enemies.
Wàhálà látọwọ́ Sátánì ó lè lópin.
Problems from Satan will become over.
Torí wàhálà Jóòbù lópin o.
Because the problem of Job went over.
Ọlọ́run dá ayọ̀ padà ní ìlọ́po.
God brought Rob joy again.
Bí Ọlọ́run bá lè ṣe é fún Jóòbù, tó lè ṣe wàhálà Abrahamu, ó jẹ́ kó dópin.
If God can do that for Job, and he did that for Abraham also. He made the problem go over.
Ó dá ayọ̀ padà fún ìrẹ́ tó ń gbọ́ mi, tó ń wò mí, wàhálà ẹ máa dópin Ìṣòro ẹ máa dópin.
He brought joy to Abraham. You watching and listening to me. Your problems will be over today. Your problems will be over today.
Arúgbó ọjọ́ o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àti gbọ́ ọ̀rọ̀ àti sọ ọ̀rọ̀ láti wákàtí lọ.
Ancient of days, King of kings, Lord of lords. You have heard and we have spoken your word. From this very time, that hand that I place on our heart, Let it be your hands, O Lord.
Ọwọ́ náà tá a gbé ní òkun àyà wa, jẹ́ kó di ọwọ́ rẹ àlà. Jẹ́ kó di ọwọ́ rẹ Ọlọ́run.
Let it be your hands, O Lord.
Jẹ́ kó ṣe ìtúsílẹ̀.
Let it do liberation.
Jẹ́ kó ṣiṣẹ́ ìgbàlà.
Let it work wonders.
Jẹ́ kó ṣe àtúnṣe.
Let it work liberation.
Jẹ́ kó ṣe ìmúláradá.
Let it work wholeness.
Gbogbo ọkọ̀ tó ń wò mí lónìí, rúdurùdu tí ayé ti fi sí i lára,
Every heart watching us, everything the enemy
Ọlọ́run àwọn ọwọ́ tó gbé lókun àyà rẹ, ọwọ́ tí mo gbé lókun àyà mi, ó di ọwọ́ Olódùmarè.
I pray in the name of the God of The one the hand I put on my head, the hand of Jesus Christ.
Á mú ìṣòro náà tán, á mú wàhálà náà tán, gbogbo ègún táyé fi sí ẹ lára, orúkọ Jésù, ègún náà kó máa jáde lọ.
And take away all the problems. Take away all the sorrows. Every curse the enemy has put on you, in the name of Jesus, The curse will go away.
Gbogbo ìṣòro tó fi ń pa ẹ́ lẹ́kún, lórúkọ Jésù, ìṣòro náà kó máa jáde lọ.
Every problem that making you cry, in the name of Jesus, the problems will be over.
Àánú kó wá ẹ rí, Ọlọ́run kó fara Ní orúkọ ńlá ti Jésù Olúwa wa.
And mercy will look for you. The glory of God will manifest in the name of Jesus, our Lord.
Àmín.
Amen.
Ọmọ Ọlọ́run, wákàtí mò ń pè ẹ́ sínú ìpéjọpọ̀ àdúrà kan.
Children of God, at this time, I want to invite you to a powerful prayer
Mò ń pè ẹ́ sínú ìpéjọpọ̀ àdúrà ńlá kan tó ń bọ̀ lọ́nà ní oṣù tá a máa mú yìí, April 12, year 2019.
I want to invite you to a powerful prayer program in the coming month, on April 12, year 2019.
Ìpàdé àdúrà yìí, òru ọjọ́ kan mọ́jú ni.
This prayerful ministration is a night, a powerful night vigil on the Mount Carmel.
Òru ọjọ́ kan mọ́jú ni lórí òkè Mount Carmel. Ìgbàlà máa ń tibẹ̀ jáde. Ó pè é sí National Stadium ní Sùúrùlérè ní ìlú Èkó, pé tó o bá lè darapọ̀ mọ́ òru kan ṣoṣo yìí, Ọlọ́run ṣèlérí, Ọlọ́run tó rán mi níṣẹ́ ṣèlérí ní ti ọdún yìí wípé òun ni Ọlọ́run tí ayé kan ò lè dá dúró, wípé gbogbo àwọn tí ayé ti dá dúró, ó òun fẹ́ gbà wọ́n lọ́wọ́ ayé, òun fẹ́ gbà wọ́n lọ́wọ́ ìkà, òun fẹ́ mú iṣẹ́ wọn òun fẹ́ mú wọn Tíìmù ìṣọ́ òru náà, ìpàdé náà ní the unstoppable God.
Salvation lies from there. I am inviting you to the National Stadium in Surulere, in Lagos, Nigeria. That if you can join us on this very one night, God has made promises. God has said our Father said that this year's own, that he is the God no one can stop. Everyone the enemy wants to save them from the enemies, wants to save them from the evil ones, wants to make their work prosper, wants to make them proceed forward. The theme for the vigil, the theme for the vigil is the unstoppable God.
Ẹ nítorí náà, ọmọ Ọlọ́run, máa fojú sọ́nà.
For this reason, children of God, begin to prepare.
April 12, a máa gbé live.
April 12, It will be live.
Ó wà lórílẹ̀‐èdè àbó sí lórílẹ̀‐èdè, rántí April 12, láti aago 9 alẹ́, ó máa ti wà lórí afẹ́fẹ́ títí dilẹ̀ mọ́ kẹlẹ́lẹ́.
Wherever you are in this world, from April 12, from 10, to be on air even till the morning.
Ní ọjọ́ náà, bá wa pàdé.
On that day, meet with us, so that we can pray together.
Ká jọ gbàdúrà àgbàpọ̀. Ohun tí Ọlọ́run bá wí pé ká ṣe, ká jọ ṣe, ká lè rí ẹ̀rí tó dájú.
What God has commanded us to do, let us do it together, so that we can have testimonies.
Ọlọ́run ọ̀gá ògo ò ní fi wá sílẹ̀.
God of glory will not leave us.
Ẹbí mo ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a sì ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ partners,
As I said earlier last week, we see one loss of partners.
àwọn tó máa darapọ̀ mọ́ iṣẹ́ náà, torí iṣẹ́ náà kò ṣeé dá ṣe o.
Those that will partner with us. Because this work is not It's a work for all the whole world.
Iṣẹ́ gbogbo ayé sì ni. Jésù ló rán wa níṣẹ́.
Jesus has sent us this work.
Wípé lọ sí gbogbo ayé, kẹ́ ẹ sọ ọ̀pọ̀ èèyàn di ọmọ lẹ́yìn mi, ẹ máa wàásù ìyìn rere, ẹ máa ṣe dídára fáwọn èèyàn, ẹ máa ṣe ìrìbọmi fún wọn, wọ́n máa di ìní èmi Sọ Ọlọ́run ló rán wa níṣẹ́ ká lọ jèrè ọkàn.
Go to the world and make every Preach to them. Do good to this world. Baptize them. And let them become God's own possession. God has sent us this work to win souls for him.
Ó yẹ kí ìwọ náà darapọ̀ mọ́ iṣẹ́ Tó bá fẹ́ jẹ́ kan náà a máa tún pe àwọn numbers wa fún ọ.
You also be part of this work. If you want to be a partner of this Mount Carmel, we'll give you the numbers again.
A sì ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ tí a fẹ́ kó darapọ̀ mọ́ wa, torí iṣẹ́ náà pọ̀, alágbàṣe kò tó nǹkan, Ẹ a ti tẹ ìwé jáde ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí free buses wà láti Èkó títí dé Ògùn State, káàkiri gbogbo kọ́nàkọ́nà Lagos State ní a ti ṣe ètò bí mọ́tò ṣe máa lọ kó àwọn èèyàn wá sí Ọ̀fẹ́ ni kàn rántí déètì náà.
We are still begging you. Those of us that want you to be, because the work is so much and the workmen are so few. The invitation have been given out where there will be free buses locations from Lagos to Ogun State. Every nook and cranny in Lagos State, we have made provisions how there will be free buses to bring people to National Stadium. The buses are free.
Ọ̀fẹ́ ni mọ́tò máa gbé ẹ wá.
Buses will convey you free and they will take you back to your destination.
Ọ̀fẹ́ náà máa gbé ẹ padà Ọlọ́run àlàáfíà bá ẹ pàdé
The God of peace will meet with you on that day.
Nítorí náà, ọmọ Ọlọ́run, tó bá fẹ́ partner pẹ̀lú wa, bóyá o sì ní nǹkan kéékèèké tó lè fi kún àwọn nǹkan tá a lò, bóyá mọ́tò ló fẹ́ gbà fún wa, bóyá o fẹ́ kí owó tiẹ̀ náà kó àwọn èèyàn wá síbẹ̀,
For this reason, child of God, if you want to be a partner with us, maybe you have one or two things to join. Maybe you want to get buses for us, or you want to use your money to bring people there.
Bóyá ọjọ́ náà ó dẹ̀ fẹ́ kí ọlọ gbé àwọn aláìsàn wá, kí wọ́n wá gba ìmúláradá, Ẹ nǹkan kí nǹkan tó bá fẹ́ fi partner wa, ẹ jẹ́ kí n sọ account number Mount Carmel
Maybe on that day you want the sick class to come and get healed. Whatsoever thing you want to use in partner with us, the account number for Mount Carmel will be said now.
Account number name, CCC, Holy Cross Redemption Parish.
The account name, CCC, Holy Cross Redemption Parish.
Account number,
Account number,
4110030000. Jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí, ọmọ Ọlọ́run: 4110030000, 41100340. Ọlọ́run àlàáfíà yóò wà pẹ̀lú wa. Báǹkì wa ní Fidelity Bank.
Our bank is Fidelity Bank.
Account number wa lẹ́ẹ̀kan sí: 4110030000, zero mẹ́rin lẹ́yìn three yẹn. Ọlọ́run àlàáfíà kò ní fi wá sílẹ̀.
The God of peace will not depart from us.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Children of God, I want to believe that you have been blessed tonight because we, right here at the Bell of Salvation Evangelism Ministry, we have been blessed richly by the message tonight. Please, if you have not shared this video, Kindly take a minute to do that right now. It is important to circulate this message to everyone so that they can be a partaker of the blessings tonight. And as you do this, God will bless you in the name of Jesus.
Amen.
Please save the date, April 12th. A power packed night vigil will be happening in Lagos, Nigeria. The venue is the National Stadium in Surulere, Lagos. There will be free buses to convey you from wherever you are in Lagos and Ogun State. Free buses will convey you on that day to the National Stadium to and fro. And also, if God has laid it in your heart to partner with us on this powerful crusade, please feel free to reach out to us. The account number, once again, is 411 00 300 00. The bank is Fidelity Bank. The account number is being displayed on your screen right now. Please, if God has placed it in your heart to support this work, please feel free to do so. And as you do this, God will meet you at the point of your needs in the name of Jesus. The account name is Holy Cross Redemption Parish. Holy Cross Redemption Parish. And the account number once again is 411 00 300 00. As you do this, God will bless you mightily in the name of Jesus.
Amen.
From every one of us at the Bell of Salvation Evangelism Ministry, we say thank you for joining us tonight. We look forward to meeting with you next week. Until then, may the special grace of God be upon you all in the name of Jesus.
Amen.